Tẹ́ ẹ dìde, tẹ́ ẹ sọ̀pàǹpá nígbà yẹn pé Yorùbá Nation wọn náà fẹ́ gbà, wọ́n fẹ́ dà lóru. Mo rò pójú wa ti ń já báyìí àti ń rí báyìí. Nígbà tá à ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation gbà, àwọn kan dìde, wọ́n ní irọ́ ni, Yorùbá Nation wọn náà fẹ́ gbà, wọ́n fẹ́ fi kówó jẹ ni, wọ́n fẹ́ fi ṣe gbá ni. Owó yẹn tó ń kó jẹ ń sìn yóò dà kó tí hàn sí wa lójú. Ilé ò ṣeé lọ, ọ̀nà ò ṣeé padà sí, oko gan ò ṣeé lọ, a lè lọ pọnmi lódò mọ́. Ẹ jọ̀ọ́, ṣé ká wá fàyè lẹ̀, ká wá ságbọ̀run lọ ni?
Ọlọ́run ṣàánú fún wa ló kù báyìí.
Ọ̀rọ̀ yìí ti di ilé ògbà, ọ̀nà ògbà.
Tó ń ṣe wé àìràgbá.
Níbo la fẹ́ gbà? Àwọn tá a dẹ̀ sọ pé ká kó lábẹ́ wọn yìí, táwọn kan sọ pé irọ́ torí pé wọ́n ń jẹ ń bẹ̀, ó ti súnmọ́lé ẹ̀yin náà fara gbá ń bẹ̀. Tó kò bá ń jẹ́ tọlọ́hun, tó bá jọ́ lọ́run ló dá ilẹ̀, ló dá òkè, gbogbo èyí tẹ̀ ń jẹ́nu Nàìjíríà, tẹ̀ fẹ́ kí Nàìjíríà lọ, wọ́n á fọwọ́ kọ́ yín.
Àṣẹ.
Èpè kọ́ o, kò kí ń ṣèpè o. Wọ́n á fọwọ́ kọ́ yín. Bí wọ́n tó bá dẹ̀ jẹ́ pé wọn lè fọwọ́ kọ́ ẹ̀yin, wọ́n á fọwọ́ kọ́ ẹbí yín, wọ́n á fọwọ́ kọ́ ara yín, àwọn tó máa súnmọ́ yín, àwọn tó máa kàn yín, wọ́n á fọwọ́ kọ́ wọn. Nítorí pé àwọn ọmọ tó wà nínú igbó yẹn, àwọn ọmọ yẹn, ìbí òjùbí lọ yàtọ̀. Tá a bá yọ owó ọlá, wọn ò bí wa níbi ọ̀tọ̀ọ̀tọ̀, ìbí kan náà ni wá. Ẹ lè lówó jù wọ́n lọ, ẹ lè lọ́lá jù wọ́n lọ, orí kan náà ni gbogbo agbó wáyé.
Bẹ́ẹ̀ ni sà.
Bí ìyá oníkálukú gbin kó tó bí wa ni, kò sẹ́ni tí wọ́n bí láyé ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n torí pé ẹ̀yin ti wà nípò ọlá, ẹ ti wà nípò ọlà, ẹ ti wò ó pé àwọn ọmọ yín ò sí ń bẹ̀. Bẹ́ẹ̀ bá rò pé àwọn ọmọ yín ò sí ń bẹ̀ tí ò jẹ́ kẹ́ ẹ dá sí ẹ, ìṣòro tó máa kọlù àwọn ọmọ yín, tó máa mú yín sá kíjokíjo, á kọlù yín. Èpè kọ́.
Ẹ ṣeun bàbá wa, ká tún gbé call ẹlòmíì. Thank you so much. Tó pé ilẹ̀ ti ṣú, ilẹ̀ ti ṣú. Sọ bá wa gbóhùn sókè sà.
Hello. Ẹ kálẹ́ o.
Ẹ kú dédé àsìkò yìí sà.
Ẹ sà, ẹ sùn náà o. Ẹ wò ẹ irú tẹ tẹ́rí number one tí má ti wo gbé má ti ń wo tó yìí tẹ́ bá sọ fún mi ò kí lè wo dára mi ò mọ nǹkan. Mi ò fẹ́ máa mi ò fẹ́ máa wo mi máa cancel ẹ nígbà Torí ẹnu mi ò kí ń lò.
Ẹ má bínú, ẹ má bínú sà. Ẹ má bínú. I will try my best.
Ọlọ́run jẹ́. So ṣẹ́rí kí ni ẹ dùn mí gan fúnra mi bí mo ṣe wà ń bì. Ṣẹ́rí problem ta ní gan nílẹ̀ Yorùbá, òun làwọn youth àwọn Yorùbá. Ṣé ẹ bílẹ̀ pé pẹ̀lú fẹ́ dàgbà ṣe nǹkan tó ṣe yẹn, àwọn tó ṣe complain pé kó padà lọ sílùú ẹ̀ pé tó pé Tinubu ló wà bẹ́ẹ̀. Òkè Tinubu wà bẹ́ẹ̀, kí ni wọ́n ṣe fún wa? Kí ni Tinubu dá fún wa? Kò sí ẹni ẹ ò kéré sí ẹ̀yìn lè sọ pé àwọn ọmọ tó wà ní USA àtàwọn tíṣà bí wọ́n sì
Ẹ ní sùn, ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn mi, ṣé fan tí mò ń ṣé fan mi ò máa disturb ẹ̀hún show tí mò ń ṣe?
Bẹ́ẹ̀ ni.
Ṣé fan yẹn ń disturb show tí mò ń ṣe àbí kò máa disturb?
Kò disturb, kò disturb.
Ok, gbóhùn sókè sà.
So gbogbo wọn tí àwọn Yorùbá, àwọn youth wa, àwọn ní problem ta ní. Àwọn àgbààgbà yẹn kò sí nǹkan lè ṣe, wọ́n ti jẹ́ dodo, ẹnu wọn lè sọ dodo. Ṣẹ́dá wa youth gan ara ní problem ara wa, especially nílẹ̀ Yorùbá. Ẹ wo bí dàgbà bẹ́ẹ̀ dàgbà ṣe rálì yẹn, wọ́n yìí sọ pé kó padà lọ sílùú ẹ̀, kí ló kàn án tó pé Tinubu ló wà bẹ́ẹ̀ ló ṣe ń gbé ogun. Ó kí náà kí ni torí kò tí kàn wọ́n tó wá kàn wọ́n sí ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí máa pariwo ẹgbàá ẹgbàá.
Ìyá ìyá mo dúpẹ́, please, ẹ bá wa mute àbí ta ni ò mute? Ẹni bá ti mute, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín.
Àwọn tí àwọn láàrin ara wa ni wàhálà wà, torí kò sẹ́ni tó máa gbé iṣẹ́ bí àìrí lẹ́nu yọ mẹ́ta mi ò tí fẹ́ máa wá sórí íńtánẹ́ẹ̀tì náà, torí inú mi ò dùn rárá tó, torí number one, ẹ wo àwọn èèyàn tó wà ní igbó tí Ṣèyí Mákindé lè sọ pé ó kù díẹ̀, ó kù díẹ̀.
Ta lẹ́nu yìí?
Ṣé nígbà tí wọ́n bá pa wọn tán, ṣé ẹ bílí pé àwọn ọmọ yẹn lè pé àbí àwọn òbí wọn, àwọn tíṣà yẹn lè pé mọ́? Kọ́ lè pé mọ́. Tó kò sẹ́ni tí irú àwọn yẹn sì bá lè fẹ́ sọ̀rọ̀ tí ẹ̀rọ ní kọ́ lè sọ̀rọ̀ sí wọn kínú wọn dùn, àbí kẹ́ni kí wọ́n á dìbò kan dìbò láyé, àbí kẹ́ni káwọn ọmọ yẹn máa padà sí school kan lè padà sí school. Tí ẹ rí àwa Yorùbá ní problem wa, tí a bá lè tí àwọn Yorùbá bá lè fọkàn sí pé òkè Yorùbá nation la fẹ́, tó pé Yorùbá nation fún ọmọ sọ, tó pé Yorùbá nation la fẹ́ la ń sọ lájọ́ yìí. Ṣẹ́ni kan tí ẹ bá ń tẹnu mọ́ lèèyàn máa rí ṣe. Ṣé nígbà táwọn kan bá pín, àwọn kan ò fẹ́ Yorùbá nation, àwọn Muslim kan tó àwọn wèrè Muslim kan tó wà láàrin wọn náà ń dá gbogbo ẹ̀rú. Òun ló yẹ ká máa ní problem ní problem problem. Tí a bá lè pẹ̀lú pọ̀ sọ́nà kan, ká ní Yorùbá nation la fẹ́, ẹ̀tọ́ àti fẹ́ràn wà lọ́wọ́ la ń bú.
Ẹ wo Sunday Igboho, ó fẹ́ ràn wá lọ́wọ́ sí àwọn kan tó ń bu, àwọn kan tó ṣì ń bu ẹgbẹ́ jẹ́ kẹ́kẹ́ pé bí ẹlòmíì ọpọlọ ẹ̀ wọ́n ti kó kúrò.
Ó dà, bàbá wa, ẹ ṣeun. Ká tún gbé kọ̀lọ̀ lómi. Ẹ ṣé gan sir, thank you, God bless you.
Okay.
A máa ṣe ní 3 3 minutes. Ẹ má bínú sí mi, ilẹ̀ ti ṣú mi. Ẹ ṣé gan. Air condition ó ń fún mi ní kàtà náà la fi ń sùn. A lè sùn láìsí air condition. Ẹ bá wa gbóhùn sókè.
Hello.
Yes ma.
Ẹ káàsán.
Ẹ kúrò dé àsìkò yìí mà.
Tí nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà yìí, nǹkan tó ń pààyàn lẹ́kùn ni. Àkíní ó ti ìrora yìí ti pọ̀ jù Nàìjíríà. Ẹ jẹ́ ká pe gbogbo àwọn olórí wa ní Nàìjíríà kàn jọ.
Ẹ bá wa bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́.
Nàìjíríà yìí ni. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ Yorùbá nation, kí wọ́n pín Nàìjíríà. Òun ló lè yọ wá kúrò nínú ewu, òun ló sì lè help situation. Kí wọ́n guide gbogbo ilẹ̀ Yorùbá. Kílẹ̀ Yorùbá lè ní security. Tó bá fi pín Nàìjíríà ń sìn, tó bá fi pín Nàìjíríà, gbogbo àwọn youth máa dìde láti lè secure ilẹ̀ wa. Kí Tinubu kò jọ, kán fi gbogbo wípé wọ́n ń lé ẹ̀nẹ́sàn sílẹ̀, kán stop. Tó bá ti pín Nàìjíríà, àwọn náà máa wá sórí wa náà, máa continue with Yorùbá land. Àwọn náà máa di president tó máa continue pẹ̀lú Yorùbá land. Kó jọ, kí gbogbo àwọn olórí, gbogbo àwọn ọba, kí gbogbo wa panu pọ̀, kẹ́ gbogbo àwọn olórí wa kán panu pọ̀, kán jẹ́ kán pín Nàìjíríà, kí security wà everywhere. Tí security bá wà everywhere, gbogbo ti terrorism yà á stop. Wọ́n á lé, wọ́n á sá padà síbi tán ti wá. Ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀ wọ́n, ẹ bá wa bẹ̀ àwọn ọba.
Ẹ bá wa bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́. Please let us beg àwọn àgbààgbà wa yìí. I am scared now, please.
Àwọn èèyàn wa wà nílé, àwa náà kí ìwùwá káà náà padà sílé bọ̀. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, a lè ronú pa fẹ́ lọ.
Ẹ wo bí obìnrin ṣe bọ́ tàbí wọ́n ṣe bá sùn níbàkúbà.
Ẹ wo nǹkan tí woman yẹn go.
Ẹ wo tó ń sọ lẹ́nu.
Gbogbo tó àlá kò lè ever gbàgbé situation yẹn, kò lè gbàgbé situation yẹn láéláé. Ẹ wo àwọn tó wà nínú igbó ní Ògbómọ̀ṣọ́ láti oh going to a month now, if not more than a month. Ẹ wo nǹkan tí àwọn people yẹn máa go tó bá tiẹ̀ kúrò ń bẹ̀, báwo nílé ayé ṣe fẹ́ rí fún wọn? Wọn ò lè gbàgbé. Bó dijú lásán báyìí, wọn á máa rántí nǹkan tó ṣẹlẹ̀ sí wọn ni.
Olóhùn sì ń lálàá pé òun sì wà ń bẹ̀ despite pé ó ti sá wá sí UK o.
Imagine, ah, trauma yìí ti pọ̀ jù, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Ẹ̀jẹ̀ ló ń rọ̀nù, ẹ̀jẹ̀ ló ń rọ̀ sínú brain wa.
GDPR is implemented along with the Data Protection Act, and it gives people more control over
Kọjọ Àwò àwọn olórí wa náà lè ràn wá lọ́wọ́, àwọn náà lè ràn wá lọ́wọ́. Wọ́n dẹ̀ ń wò, wọ́n ò ṣe.
Ẹ tó bá ti pè lẹ́ẹ̀kan, ẹ jọ̀ọ́, ẹ stop, ọ máa pè yín padà. Please, if you have called once, stop, I will call you back, please.
Kán pín Nàìjíríà, kí wọ́n sì kí ọlẹ̀ bàbá wa, kán jẹ́ k'everybody dìde, kán sì kí ọlẹ̀ bàbá wa.
Ẹ ṣeun.
Olúwa ràn àwọn olórí wa lọ́wọ́ o.
Àṣẹ, ẹ ṣeun mà.
Ọlọ́run ló ràn wá lọ́wọ́. Àwọn youth ready láti dìde, but àwọn olórí ò tiẹ̀, wọn ò tiẹ̀ encourage anybody.
Àṣẹ. Ẹ ṣeun mà.
Wọn ò encourage everybody.
Ẹ ṣeun, ẹ ṣeun gan ma. Ẹ bá wa power tap lórí show yẹn, jọ, ká lè bá ráwọn èèyàn gbé wọlé. Ẹ tẹ́ wà ń sàlẹ̀, power tap. Ẹ tẹ́ wà lókè, lè bá wa power tap, ká lè ráwọn èèyàn gbé wọlé, kó yẹ pé wọn kó wọ́n lè pé wọ́n máa drop. Ẹ bá dẹ̀ ti gbé yín wọlé, jọ, máa bá wa mute. Mo recognize yín o, ìyá mi Queen Ọbàtálá Sábì. Ẹ bá mi kí ìyá mi Sábì káàbọ̀ sórí ètò.
Omi tó wọ́n mú sí kàtà yín o.
Ẹ ṣe màmí tó yẹ mo jẹ tán fan.
Ẹ lórí ọ̀rọ̀ tí a discuss lánàá wípé báwo la ṣe fẹ́ gba ara wa lọ́wọ́ àwọn aráabí.
Bẹ́ẹ̀ nà.
Mo share show tí Very Dark Man ṣe nírọ̀lẹ́. Exactly nǹkan tí Very Dark Man sọ nìyẹn. Wípé àwọn Ratel àti everybody, àwọn máa jáde tán fáwọn aráabí. Mo share link yẹn fún yín pé the best thing tó kù tí àwọn lè ṣe nìyẹn. Ó ní lóòótọ́ àwọn ò ní ọ̀pá o, ṣùgbọ́n káwọn ọlọ́pàá wọ́n support àwọn àtàwọn tó bá fẹ́ support àwọn fọ́pàá, àwọn ready láti jáde tán sí wọn. So tí Ọlọ́run bá jẹ́ kán lọ gbé lórí eléyìí tó sọ tán bá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run máa mú wa borí àwọn ará bí.
Àṣẹ. Màámi, ṣé Very Dark Man máa wà ní Benin, Abuja, kinní kan and very Ratel Ratel ló máa defend Ògùn, Ọ̀yọ́, Èkìtì,
Ratel wà káàkiri according to bó ṣe ṣe.
Ratẹ̀ wà káàkiri.
Mélòó ni Ratẹ̀, mélòó ni Ratẹ̀ nínú, mélòó ni?
Bí Ratẹ̀ ṣe sọ̀rọ̀ tí àwọn tiwa náà nílẹ̀ Yorùbá bí OPC àti bàbá wa ọmọ kan bíi 1 billion. So olórí oko bámbam Sunday Igboho Òòṣà, tí gbogbo wọn náà bá pinnu tá a bá ṣe lé àti gbogbo àwọn Ratẹ̀ tó bá káàkiri state tó bá dìde tán, a máa borí wọn. Irú nǹkan yìí, ó ti ṣẹlẹ̀ ní Libya rí. Àwọn ọmọ Libya náà dìde fúnra wọn ní state by state tán gbára wọn. Tùbáwì náà ń pe àwọn olórí burúkú yìí nígbà tán wọ Libya, àtòrí ọlọ́pàá, àtòrí anybody, wọ́n gé dànù.
Yes, òótọ́ ni.
Àwọn ọmọ Libya ló dìde sí wọn. Wọ́n dẹ̀ borí wọn, wọn ò tẹ́rù tí ń wọ Libya mọ́ lẹ́nu. So tí Ọlọ́run bá jẹ́ kí wọ́n fi ọ̀rọ̀ ẹnu mú bọ̀bọ́ ìtàn sọ̀rọ̀ nírọ̀lẹ́.
Very Dark Man, may Elédùmarè protect him.
Ẹ̀hẹ́n, tọ́lọ́run bá ṣe tí àwọn èèyàn wa nílẹ̀ Yorùbá náà dẹ̀ gbọ́, táwọn náà follow àwọn kan, táwọn náà kóra wọn jọ, a máa borí wọn.
Àṣẹ.
Wọn ò lẹ́mìí méjì bí nǹkan tẹ́ ẹ máa ń sọ.
Wọn ò lẹ́mìí méjì.
Wọn ò Kẹ́mi kan pamọ́ sínú àpò. Wọn ò lẹ́mìí méjì. Ìkìyà ló kù padà tí rẹ́ni tó sọ ẹ̀. Ọlọ́run fún Very Dark Man ní ohun bó ṣe sọ ẹ̀. Èmi nígbàgbọ́ pé bó ṣe sọ ẹ̀, tí àwọn boys ti gbọ́n gbòòrò, action máa tẹ̀lé. Ọlọ́run á dẹ̀ mú wa borí.
Àṣẹ.
Títí dìgbà náà, ìkankan nu wa kò ní ṣẹlẹ̀ ṣẹ́ bí wa. Àwọn tó dẹ̀ ti ṣẹlẹ̀ sí, Ọlọ́run á tú wọn lójú, Ọlọ́run á tú wọn lọ́kàn lágbára Ọlọ́run.
Àṣẹ. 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 Àṣẹ.
Ọlọ́run á bá wa ṣẹ́gun.
Àṣẹ, àṣẹ. Ẹ ṣe gan ni.
Ẹ kú ètò.
Sorry, kudos to Very Dark Man. Kudos to him. Forget say he no be Yoruba. Kudos to him for standing up, for pulling that kind of crowd. Yoruba, we need to stand up. Forget ẹ̀sìn. Mùsùlùmí lèmi ó bú Ṣìláàmù, Christian lèmi ó bú Jésù, ẹlẹ́bọ lèmi ó bú Ọ̀rúnmìlà. It is time. Àwa gan la wà at risk jù because àárín wa ni wọ́n pọ̀ sí jù. Before you will bring 10 Yoruba, you will see Abudu Ramonu, Abudu, which Abudu that you will not even know pé Abudu eléyìí, bóyá Abudu ọmọ Yorùbá ni or Abudu Fúlàní. Kò sí yẹn nílẹ̀ Igbo. Ó dẹ̀ wà minimize ní àwọn South South. We need to stand up. Forget ẹ̀sìn. Ọmọ ìyá ẹ̀ nínú ẹ̀jẹ̀ ó sàn ju ọmọ ìyá ẹ̀ nínú ẹ̀sìn lọ. Ẹ bá mi kí Queen Ọbàtálá, Dr. Sabi, ìyá mi, ẹ bá wa rọ̀ mute. Ẹ̀yin tó kàn lórí fóònù, ẹ má bínú torí Ọlọ́run. I have to recognize any sọ̀rọ̀sọ̀rọ̀ tó wá wá sórí péjì mi. Queen Ọbàtálá, ṣe wàá mẹ́tọ́ ẹ bá wa sọ̀rọ̀ ni.
Ẹ gbé mi wọlé lẹ́ni. Almost gbogbo ìgbà ni máa ń request.
Ah, ẹ wàá lè pè mí lórí fóònù. You have my phone number now. Mi mọ pé ilé Queen Ọbàtálá, but mo máa rí Sábì níbẹ̀ sí mo náà, èèyàn tèmi rèé o.
Mo wà Máa jọ wà níjẹta. Mo kí yín, mo kí yín, mo yìn yín. Elédùmarè á ṣe dáadáa fún wa. Mo máa ń wà lórí platform yín ní gbogbo ìgbà.
Ẹ bá mi ẹ bá mi kí Queen Sábì.
Bóyá bóyá
Ẹ̀yin èèyàn, ẹ má pè nísìn. Sọ̀rọ̀sọ̀rọ̀ ni wọ́n. I have to recognize her presence. Please stop calling for now. Please stop calling for now. Sọ̀rọ̀sọ̀rọ̀ ni wọ́n. I have to recognize her presence. Ẹ dá wà lórí TikTok, ẹ bá mi fún Queen Sábì ní gift.
Ẹ ṣé.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin fans mi.
Ẹ ṣé, ẹ ṣé.
Ìyá mi yẹ go sókè.
Ẹ ṣé. Ẹ ṣé, ẹ ṣé.
Ọ̀ ní gbọ́.
Elédùmarè, Elédùmarè á pọ́n gbogbo wa lé. Mo kí gbogbo lé.
Àṣẹ.
Ẹ jẹ́ kí n ṣe ní pápápá. Ẹ ojú òní tiwa, á kú iṣẹ́ ìlú, á kú iṣẹ́ ìran. Ẹ lágbára lọ́wọ́ Elédùmarè, ọ̀hún ní fi wá ṣe àwátì àdẹ̀ ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ.
Àṣẹ. Àṣẹ.
Tìran tìran wa àní kábàámọ̀ lágbára lọ́wọ́ Elédùmarè. Ṣé rí nǹkan tèmi máa sọ ń bẹ̀ ni wípé ó ṣe ní láàánú wípé àwọn tí wọ́n kó àwọn tán wà lókè tán kó ọmọ wọn, wọ́n tètè bá wọn gbà á sílẹ̀. Bọ̀ a ṣe ní ìwúre àwọn èèyàn ńláńlá bẹ́ẹ̀ yẹn tá à ń pariwo látọjọ́ yìí tí wọn ò rí nǹkan kan láti ṣe sí, kán bẹ̀rẹ̀ sí ní máa gbé wọn, kán máa gbé ọmọ wọn, kán máa gbé wọn, kán máa gbé ọmọ wọn, kí náà yẹn kó máa jó àwọn náà, kán lè mọ bó ṣe rí. Torí wípé kí ni, a ti sagbára, ipá tí wá ń kún kí kún wa báyìí tàbá náà yín sọ Yorùbá yẹn.
Ipa ti pín.
Yes, àwọn tó wà ní bí ìgbà tó ń sọ pé road close, road close, kò sí ọ̀nà ńbẹ̀ yẹn mọ́, kò sí ọ̀nà ní Nàìjíríà mọ́. Road close wọ́n ti gbé síbẹ̀. Báwo la ṣe wá fẹ́ ṣe é? Ṣó dìgbà tán bá wá pa gbogbo everybody tán ni? And Yorùbá dẹ̀ ló jẹ́ alábòsí jù láàrin méjì, ọmọ Yíbò àti àwọn Haúsá. Àwa Yorùbá yìí náà la jẹ́ alábòsí. Nǹkan tó ń ṣe ń pè wá ní kinní kan kinní kan nìyẹn, torí tí Yorùbá bá sọ pé òun ready lénìí, táwọn tán wà lókè Yorùbá tó bá sọ pé àwọn ready lénìí, Nàìjíríà máa lọ.
Nàìjíríà máa lọ. Èmi ò nígbàgbọ́ o, èmi lèmi sọ o, máa ń sọ lórí platform mi, èmi ò nígbàgbọ́ lórí olóṣèlú kankan bó ṣe lè hùn kó mọ. I don't care, mi ò dẹ̀ fẹ́ care ju wípé mo care fún ìran mi lọ. Mi ò nígbàgbọ́ lórí olóṣèlú kankan. Bàbá Bọ́lá Ahmed Tinubu, bó ṣe wà ń bẹ̀ yẹn, kó sọ Nàìjíríà di the most expensive champagne in the whole world. Tó bá kúrò ńbẹ̀, ṣé bẹ́ẹ̀ ló fẹ́ tó fẹ́ lo 80 years ńbẹ̀ ni? No, pátápátá 8 years ló fẹ́ lò, ó dẹ̀ ti lo 3 years, ó kù 5 years. Tó bá lò, ó máa kúrò ńbẹ̀. Àwọn tó bá tún fi Nàìjíríà lé lọ́wọ́, báwọn náà fẹ́ ṣe? Bàbá dẹ̀ sọ pé òun ò wá síbẹ̀ láti lọ pín Nàìjíríà. Ẹ fún àwọn èèyàn ní ọlọ́pàá. Èwo lẹ wá fẹ́ ṣe? Ẹ fún wọn lọ́lọ́pàá, ẹ fún wọn lọ́lọ́pàá, ẹ débẹ̀ fún wa ní security, kò ní security. Ẹ lẹ́ ń ṣe ọ̀nà, omi, ẹ̀ iná rè, èèyàn ò rí iná lò. Nàìjíríà, 2 months ago mo wà ní Nàìjíríà, everybody ń sunkún iná, iná kò sí, iná kò sí kinní kan. Kí lẹ wá fẹ́ pẹ́ ṣe? Ẹ dẹ̀ ti yá gbogbo owó tán. Just 3 years tẹ́ débẹ̀ ń sìn, ẹ ti yá gbogbo owó tó jẹ́ pé lòmíì gan wà níbẹ̀ ní 8 years tí ò tí yá. Ọ̀rọ̀ lórí wípé ó ń pa èèyàn yìí kò dùn àwọn people yìí. Ṣebí ìyàwó Bọ́lá Ahmed Tinubu ló wà ní Aso Rock níjẹta bíjẹrin, tó ń jubilate pẹ̀lú àwọn obìnrin, tó ń há mọ́tò fún wọn, tó ń háwó fún wọn? Ordinary kí cough, kò cough, kò kéèyàn tiẹ̀ cough báyìí fún nǹkan tó ń ṣẹlẹ̀, ó fi gbọ́sẹ̀ láì gbọ́ ni. Ọ̀yọ́ ń bẹ̀yẹn náà fi wọ́n sílẹ̀ sí tán lu Èkó tán lọ ṣe primary election. Ẹni tó bá wá jáde, tó bá wá sọ wípé Tinubu ọ̀rọ̀ ipò ọmọ Yorùbá ni, ṣá máa sọ wípé ó parọ́ ni? Kó tó di pé Tinubu débẹ̀ rárá rárá, tí ò tiẹ̀ tí ì gbóòórùn bẹ̀, tó sì mọ̀ pé òun lọ bẹ̀ láti mọ̀ wípé kò ṣe sílẹ̀ Yorùbá, kò bá wa sunkún nílẹ̀ Yorùbá, kò bá wa rẹ́rìn, kò sí nǹkan kan tó bá wa ṣe, ò bá wa jubilate, yàtọ̀ sí èyí tó ṣẹlẹ̀ ní Ondo. Kó tó ọ̀rọ̀ wípé wọ́n dẹ̀ ń campaign gbà yẹn, òun ló ṣẹlẹ̀ tó fi lọ bẹ̀. Ìgbà tán fi lọ pa àwọn èèyàn sínú church, láti ìgbà yẹn, kí ló ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tó fi jẹ́ wípé bóyá bàbá Bọ́lá Ahmed Tinubu ó bá wa jáde, tó tiẹ̀ ó tiẹ̀ bá wa sọ sí? Torí ẹ wo, ó ti dé ojú ẹ̀ báyìí, ó ti dójú ẹ̀. Ẹ campaign, ẹ campaign, Tinubu máa wọlé ẹlẹ́ẹ̀kejì, torí pé ó sọ pé òun ló kàn. Gbogbo wọn dẹ̀ ló ń lọ ọdún 4, ọdún 8 8 ni gbogbo wọn ń lò. Wèrè àtàsírí tó bá lọ ń gba rice.
Ìyá mi.
Ẹni sùn, ẹni sùn, bàbá mi, lórí ìṣẹ́jú kan. À ń gbọ́ yín, ìyá rẹ̀ gbọ́ àìsàn máa.
Wèrè àtàsírí tó bá lọ ń gba rice tó lọ ń gba.
Ẹ ṣe gan tẹ́ ẹ
Bàbá wa, ẹni sùúrù lórí fóònù. Sọ̀rọ̀sọ̀rọ̀ lẹ́ni tó ń sọ̀rọ̀ yẹ, jẹ́ ká fún wọn ní respect. Ẹ ṣé gan, mo dúpẹ́.
Ló pè mí padà yìí o.
Èmi ni mo pè yín padà. Ẹni sùúrù sà, bàbá mi. Ó yẹ, go ahead, Sabi ẹ, Dr. Sabi.
Ẹ ṣe gan ni. Wèrè àtàsírí tó bá lọ ń pín rice fún, tó bá ń gbà á, ẹ̀mí family wọn, ẹ̀mí àwọn ọmọ wọn, òun ló ń pín fún àwọn èèyàn yẹn, torí gbà kò sígbà tí ò ní kàn wọ́n. Nǹkan tó wà nílẹ̀, ẹni tó wá sọ pé kò kan òun, omi ò bọ́ ní ojú ẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tó ti wá ṣẹlẹ̀ yìí. Kò sí ní around wa mọ́, ẹnu ọ̀nà ló wà báyìí. Káde má wá rí. Ẹ wá wo látọjọ́ yìí ń sìn. Ah, oh my God, oh my God, oh my God! Ọkùn òyìnbó, òyìnbó burú bọ̀, òyìnbó ò fi ẹ̀mí ọmọ ènìyàn ṣeré ẹ. Láti ìgbà tí ó ti ṣẹlẹ̀ yẹn, ó yẹ kó wá sọ wípé hàn tí ì rí drone, hàn tí ì rí nǹkan kan, ó lè wà nínú igbó ní ìgbà tí Kútọ́nù bẹ̀ yẹn tó fẹ́ gba oyè, tó fẹ́ lọ gba ipò lọ́wọ́ president ẹ̀ ní Kútọ́nù, kò tó kò pé 24 hours ní bàbá Bọ́lá Ahmed Tinubu ló dìde tó lọ gbèjà wọn bẹ̀.
Ṣe. Láti deploy kíní lọ síbẹ̀, bẹ́ẹ̀ ni.
Ó wá di tiwa ń sìn, ó wá dẹ̀ tí ó ti ní tún bí oṣù kan, ká má dẹ̀ tí ríyàn gbèjà wa, ká má ì tí ríyàn gbèjà wa nílẹ̀ Yorùbá pẹ̀lú ọmọ 40 something.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan, ìyá wa Dr. Sabi. Ẹ bá wa ẹ bá wa ẹ bá wa kí màmá wa Dr.
Ẹ ṣé gan ni tẹ́ fún mi láàyè.
Sabi. Ẹ bá wa appreciate wọn.
Ẹ ṣé gan ni, ìyá mi.
Ẹ ṣé gan. I love you so much, my dear sister.
Ó ká gbogbo ó ká gbogbo wa lára ní kọ́lọ́run ṣàánú fún wa.
Ẹ ṣeun.
Ẹ kú ètò, ẹ kú gbogbo ìgbà.
Ẹ ṣeun gan. Yes, sir.
Mo kí everybody o lórí YouTube, orí Facebook, mo kí gbogbo wa, kú iṣẹ́ ìlú. Elédùmarè ò ní fi wá sílẹ̀. Ẹ ṣé gan ni.
Àṣẹ Èdùmàrè. I love you, you know I love you. Kò tẹ̀ ní kí n máa sọ. Ẹ bá wa gbó sókè lórí fóònù, bàbá mi.
Love you too. I love you, love you too. Ẹ ṣé gan ni mà.
Ẹ ṣeun. Tí bàbá Tinubu tí ò bá ṣe ohun tó yẹ kó ṣe lásìkò tí ó wà lórí ìjọba, kò sí nǹkan tó tún ṣe tí àwọn èèyàn ò ní bàjẹ́. Ah, òun mọ̀ pé òun lágbára, ṣùgbọ́n kò lágbára lórí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ó lágbára outside, gẹ́gẹ́ bí Ìyá Sábì ṣe sọ̀rọ̀ tán yìí. Ó dẹ̀ dìgbà tí bàbá yẹn bá realize pé kò ságbára tóun ní tóun bá ṣe nǹkan kan sí ilẹ̀ Yorùbá, tóun bá ṣe àtúnṣe táwọn Yorùbá ń pariwo pé kó ṣe, torí pé Àtúnṣe kankan ò sí lọ́wọ́ ẹnìkankan ní Nàìjíríà. Nàìjíríà ti kú tipẹ́. Àwọn tó sì believe pé Nàìjíríà wà, àwọn náà sì ń jà wípé kí ni pé nǹkan máa dáa lọ́la. Kò sí nǹkan tó máa dáa lọ́la. I'm above 60. Nàìjíríà máa dáa lọ́la ni gbogbo wọn ń pariwo látìgbà tí mo ti tán, tí mo ti gbọ́njú. Kò dẹ̀ sí àtúnṣe kankan tẹ́nì kankan débẹ̀ tó ń ṣe.
Kò dẹ̀ dáa.
So ó dìgbà tá a bá pín gẹ́gẹ́ bí ìgbà tó ń so wá pọ̀ ní 1914, tó sọ pé okay, after 100 years o, tá a bá fẹ́ gbé pọ̀, a lè continue. Ṣùgbọ́n àwọn tó fẹ́ tó ń jalè ní nǹkan tó ń jalè, àwọn ló ń sọ pé okay, Nàìjíríà ṣì máa dáa, tó ń fagídí so wá pọ̀. Ó dìgbà tójú àwọn yẹn bá là. Ṣùgbọ́n àwa tá à ń pariwo pé ká pín, ká pín, ká má fẹnu wa pamọ́, ká bẹ̀rẹ̀ sí ní ṣe lọ. Ẹ ṣé, ìyá mi.
Kódà ẹ ṣe nǹkan, bàbá wa. Ẹ̀hún yèyé lórí TikTok, ẹ bá wa gbóhùn sókè lẹ́yìn tí mo fẹ́ pè nìkan lórí fóònù. So yèyé lórí TikTok, ẹ máa bá wa gbóhùn sókè. Martin Phillips, wọ́n ní, "Good evening to you, Wuyi. It's been a while ago."
Yes, ma.
My ẹni sùn Yèyé, lẹ́yìn ẹni ilẹ̀ máa sọ̀rọ̀ mà.
Ẹ kálẹ́ mà.
Mo kàn ní kí n sọ fún yín lẹ́nu. My Facebook has been flagged. Lórí Facebook mi, Mr Phillips ti ń kí mi pé it's been a while. Ojoojúmọ́ ni mo ń ṣe show, but my Facebook has been flagged, tó yẹ wípé tí mo bá ṣe show, bóyá èèyàn mẹ́rin àbí èèyàn márùn-ún ló máa rí. If you're on my page, ẹ ṣáà máa bá wa kọ̀ọ̀kan, ẹ máa bá wa kọ comment, ẹ máa bá wa like show wa, so wọn ní gbé wa wálẹ̀. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù.
Hello ma, ẹ ká ẹ Kálẹ́ mà.
Mo kí yín, ẹ pẹ̀lẹ́. Ẹ kú dédé àsìkò yìí, bàbá mi. Ẹ bá wa ṣe pápá pàṣà.
Yes ma, àpètò ma.
Àjọ ń ṣètò yìí.
Láì ní fi àsìkò ṣòfò, yes ma, mo kí gbogbo àwọn tí ó ti pè, mo dẹ̀ kí màmá wa Queen Sábì tó sọ̀rọ̀ last one ní sọ̀rọ̀ tán.
Àṣẹ.
Àkọ́kọ́, bó ṣe rí ní lọ́dọ̀ tèmi náà ló ti sọ yẹn, kò ní ò believe nínú olóṣèlú kankan kóun ló máa gbà wálẹ̀. Ní tó fi wá di pé wo bàbá Tinubu débẹ̀ tí gbogbo ẹ̀ wá rí báyìí, olóṣèlú ò lẹ́kùn tẹ́ tó fẹ́ believe? Ní tí irú àwa ẹ fi support bàbá Tinubu tẹ́lẹ̀ ni pé a ti gbà pé kàbá lòun fúnra rẹ̀, kò tún séèyàn kankan tó lè ká lọ́wọ́ kò mọ́, àbí tó máa sọ fún pé gbọ́wọ́ ẹ̀ kóun bẹ́ẹ̀ yẹn tó fẹ́ ṣe yẹn kò ṣeé ṣe. Ní tó ti wá rí báyìí, mo believe pé ó yẹ káwa ọmọ Yorùbá kí gbogbo aka wá jókòó pé tó tí Tinubu bá kó ń bẹ́ẹ̀, ó máa bọ́ sọ́wọ́ Haúsá Fúlàní. Bóyá after 30 years àbá after 40 years ló tún tó máa kan Yorùbá.
Ogun dé nìyẹn.
Níbo nílẹ̀ Yorùbá fẹ́ wà ń gbà yẹn? Nítorí kí gbogbo wa máa ronú sí nìyẹn. Ṣé Yorùbá ò ní ti di ẹrú tán?
Kai.
Hmm? Ó yẹ yín.
Ó yé wa.
Now, èèyàn kan pé ó ní àwọn rí nǹkan tí Very Dark Man ń ṣe pé ó dà bẹ́ẹ̀, bó ṣe lóun fẹ́ wọnú igbó nǹkan nǹkan, fine. Àwọn Yorùbá títí wá bí wọ́n ti dágbèrò tọ́ sí pé àtọ́jọ́ta igbó kiri, igbó lọ́mú kiri àti sí. Ṣáwọn yẹn lẹ́fẹ́ kó lọ bá bandit tó ti mú gbóyó, tó yẹ pé ó ti fẹ́ lẹ́bi pépà, wọ́n ti sọ wọ́n dìdàkudà pẹ̀lú drug. Ẹ àsìkò ilé ẹ̀ka pé gbogbo àwọn ọba yẹn pé ẹ fi owó tí Tinubu fẹ́ gbé fún yín, ẹ fi lẹ̀. Tí Ọlọ́run ò bá dá Tinubu ń tẹ́ ẹ máa jẹ, Ọlọ́run á ṣe. Ẹ pè é ní báyìí pé ẹ pè é báyìí ni pé tùn tó ọmọ olódò orin wá tí ó ti ṣe báyìí, ìwọ náà ti rí.
Àbí?
Tó bá jọdún 4 ló fẹ́ ṣe, filẹ̀ ṣọdún 4. Bá wa ṣe ni bílẹ̀ Yorùbá ṣe lè dá dúró. Agbára ń bẹ lọ́wọ́ ẹ̀ báyìí, ó lè ṣe é. Ní táwọn Awólọ́wọ̀ ṣe sílẹ̀ là ń sọ dèní. Jẹ́ káwọn Yorùbá náà sọ nǹkan tó dá ń pa ẹ̀. Kò sí nǹkan kan gidi kankan tọmọ Yorùbá benefit lára Tinubu, àfẹ̀yìn tó bá ń tanra ẹ̀, àfàwọn tá a bá ń parọ́ fúnra wa tá a fẹ́ sòótọ́ ọ̀rọ̀ ló kù. Kò sí èyí náà, kò sí nílẹ̀ Yorùbá. Èyí ọ̀nà kò sí. Gbogbo school nílẹ̀ Yorùbá wọ́n ń tì pa ni, wọ́n ń jẹ́ ọmọ gbé. Oko kò ṣeé lọ, odò kò ṣeé kò ṣeé wọ̀.
Ṣe lọ.
Ah, ah. Má gbàyé, má gbọ́ òun gan, apá Ọlọ́run gan ò ká.
Àbí?
Kí wá ń kókó ẹ̀? Yorùbá dẹ̀ sọ, àǹtí mi, tí mo fi láìkí Yorùbá pé wàhálà ẹ̀, wọ́n ní tápá ò bá ṣe é ká, a máa ń san lórí ni.
Tápọ̀ bá ṣe é ṣán ọmọ aka sórí ni.
Ẹ sọ Ẹ jẹ́ ká ẹ bá a pè é ni. Ẹ dákun, kò sí solution tó bá kódà kó lo 15 years, kódà kó tún lọ gbowó fún gbogbo wọn ní National Assembly, gbogbo owó tó yẹ kó fi tún lò ṣe, kó tún lọ kó fún wọn pé kó fi máa support òun, kó lo 20 years, kò sí solution àti oníkàlùkù bá dá dúró.
Káì, ẹ bá wa pàtẹ́ fún bàbá wa. Tẹ bá tẹ bá ọ̀rọ̀ tí wọ́n sọ, bá wa pàtẹ́wọ́ fún wọn.
Bàbá
Ẹ ṣeun gan, bàbá wa.
Kò sí, kò sí. So ẹ jẹ́ kí n fẹ́ lómi láàyè kó tún sọ káwọn náà tún sọ̀rọ̀.
Ọ̀dà, ẹ ṣe- yèyé bá wa gbóhùn sókè.
Ṣùgbọ́n pé ká máa bìlú pé Tinubu kan ó ń bọ̀ wá ṣe miracle wa láì Black Jésù ò tí ì dé o, kò tí ì sánà bí kankan ní Nàìjíríà o. Saudi ló wà o.
Èwo tún ni Black Jésù?
Jésù gan Israẹli ló wà o, kò dé Nàìjíríà tá a bá ń tanra wa.
Ẹ ṣeun gan bàbá.
Ó ti yé.
Yẹyẹ bá wa gbóhùn sókè.
Lẹ́yìn ká lọ gbájúmọ́ Ifá.
Ẹ ṣeun bàbá mi.
Bẹ́ẹ̀ ló ṣe jẹ́ o.
Yes, sir.
Ẹ ṣé mà.
Yèyé ṣe wà ń bẹ̀?
Hello ma, ẹ ká.
Ẹ bá wa gbóhùn sókè mà.
O. Ẹ jọ, nǹkan kan tẹ́mi kan fẹ́ sọ ń bẹ̀ ni wípé a ti ń sọ kínní yìí ti pẹ́. Kọ́lọ́run Elédùmarè kó fún wa ní ọgbọ́n tá a máa fi ṣe. Àwọn country míì wà, àwọn bíi irú Amẹ́ríkà tèmi wà yìí, kì í ṣe Ọlọ́run náà là ń pè fún gbogbo ọ̀rọ̀. Àwa náà la máa ṣe action wa. Ó kù díẹ̀ káàtó ní Nàìjíríà, especially àwa Yorùbá. Ẹ wo lẹ́yìn ìgbà tí wọ́n gbé èèyàn lógbó, tó gbé àwọn èèyàn lÓgbómọ̀ṣọ́ yẹn, wọ́n máa ti gbé èèyàn ní Abia. Àwọn YouTuber náà máa dìde, tó máa lọ gba ẹni tó máa lọ gba àwọn yẹn sílẹ̀.
Mo aṣọ ẹ̀ lánàá náà, mo ṣọ ẹ̀ lórí page lánàá.
Kò pé 3 days. Ọ̀rọ̀ yìí ò ah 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 ẹ̀ kò pé 3 days o tó fi lọ gba àwọn yẹn sílẹ̀. So tó bá yẹ pé àwa youth, tó bá yẹ pé èmi ò ń ṣe youth náà anyway, sorry to say, mi ò dẹ̀ sí Nàìjíríà. Tó bá ṣe pé àwọn youth wa tí ì ṣe wípé wọ́n ti kó wọn sí gẹ́gẹ́ bí uncle tó sọ̀rọ̀ yẹn bọ́n ṣe sọ̀rọ̀, tó ti kọ́kọ́ ba ayé most of them wọn jẹ́ nípa pé kán lọ ṣàgbèrò, kán ti mùmúkúmu, kán ti ba ayé wọn jẹ́. Àwọn iṣẹ́ àgbèrò, àgbèrò ló ní ilẹ̀ Yorùbá nísìn. Kò síṣẹ́ kan tó ń ṣe tó ju ìyẹn lọ. Tó bá ṣe wípé bóyá àwọn náà ti dìde, torí kò tá a bá sọ wípé gọ́ọ̀mẹ̀ntì máa ṣe nǹkan fún wa, kò sí nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì fẹ́ ṣe fún wa lẹ́yìn pé kán lọ síbẹ̀, kán lọ kó trillion tó fẹ́ kó jẹ, kán lọ kó jẹ, kán dẹ̀ kúrò ńbẹ̀, kán tún fọmọ wọn replace nǹkan táwọn yẹn wà ńbẹ̀ láti ṣe bẹ́ẹ̀. Táyà àwọn youth wa bá dìde, tó bá dìde, kò sí gọ́ọ̀mẹ̀ntì tó fẹ́ fún wọn, tó fẹ́ empower wọn wípé ẹ wá fún wa ní ìbọn o, ẹ wá fún wa ládàá o, ẹ wá fún wa ní kinní kan o. Kẹ́ bá pé governor tẹ́ ẹ pè tó ní àfi tó máa tó di president tó lè lágbára, àbí bàbá tẹ́ ẹ̀ ń pè, bàbá Àkànbí tẹ́ ẹ̀ ń pè látijọ́ yìí, tí ò tiẹ̀ ṣe bí ẹni pò ń gbọ́, tó yẹ pé the next thing tíyàwó máa ṣe ni pé lọ́ ń há mọ́tò. So in fact, àwa youth wa náà lè gbà wá sílẹ̀ nínú gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, because kò sí nígbà tẹ́mi wà ní youth, tí mo wà ní youth, nígbà tá àwa wà youth, àwa máa ń dúró tá a máa protest, tó yẹ jẹ́ wípé gbogbo nǹkan tá a bá la fẹ́ ń gbà yẹn, òun la máa rí gbà nígbà yẹn. Ṣùgbọ́n nísìnyí, tá a bá ní pé bóyá àwọn youth náà, tá a bá ní pé bóyá kán kó wọn jáde nísìnyí, a rí àwọn gọ́ọ̀mẹ̀, àwọn politician yẹn tó máa fún wọn lówó pé kán lọ jókòó,
Màámi, ẹni sùúrù. Ó dà yèyé.
tó máa lọ fún wọn lówó pé kán lọ jókòó, kán má ṣe kinní kan, kán má protest mọ́, kán má ṣe. Ẹ wo, Ọlọ́run á fún wa ṣe, my sister.
Ọlọ́run á bá wa ṣe. Màámi, ó yẹ gbóhùn sókè lórí fóònù.
Bẹ́ẹ̀.
Káwọn náà ṣe bẹ́ẹ̀. Tó bá ń ṣe, ibo ni gbogbo wọn wà nígbà tí irú ìyẹn ṣẹlẹ̀ sí i? Àwọn gan ni kinní yìí kan, àwọn ọ̀dọ́ ni kinní yìí kan jù. Àwa tá a ti dàgbà ń sìn, kò fi bẹ́ẹ̀ ṣe kí náà ti pé a mọ̀ pé ilé ilé náà wù wá lọ àráyè lọ. Ipò ibi tí Nàìjíríà yẹn dé, níbi tá à ń gbé, àwa la ṣe ọ̀nà, àwa la ṣe omi, àwa la ra pole, àwa la ròpó, àwa la ra ná sínú ẹ̀. Even àtúnfẹ́ ra pèpè mítà, wọ́n tún gbowó lọ́wọ́ wọn, wọ́n ti ní àtúnjẹ 500,000 owó crazy crazy bill.
500,000.
Kò sí nǹkan tó ń ṣe fún wa, kò sí nǹkan tó ń ṣe fún nǹkan tí Tinubu lè ṣe fún Nàìjíríà, fún Yorùbá, ká máa tọrọ ẹ̀ lọ láéláé bí tàwọn lọ́wọ́ ni pé kó bá wa pín. Ẹ jẹ́ kí gbogbo wa náà tá a bá ti ń sọ̀rọ̀, ká máa sọ̀rọ̀ pínpín, kó bá wa pín, ká kúrò lọ́dọ̀ àwọn wọ̀nyí. Ókè gúnmà tẹ ṣó ní sìn, ẹ ti ṣó rẹ̀ náà rí tí tẹ sọ pé kí gbogbo àgbàlagbà máa sunkún àti rí gbogbo ẹ̀, kó ọmọ kékeré kó máa bá ìdọ̀tí ní nǹkan tí ò tọ́, nǹkan tí ò wùyàn láti inú, kó ọmọ kékeré, àwọn tí ò kí ń wẹ̀, tó jẹ́ pé màálù náà bá sùn, kó máa bá ìdọ̀tí, ṣé kò ní rí ìyẹn lára? Kó tìgbà tí tóbìnrin yẹn máa rántí tí orí ẹ̀ ò ní máa ṣe bákan bákan pé kò tẹ̀ sí nílẹ̀ ní Nàìjíríà sef, kò sígbà tó lè rántí kó gbádùn ayé ẹ̀. Ókè, àwọn ọmọ ọlọ́mọ tó tún kó síbẹ̀ nísìnyí, kó wọn sílẹ̀, wọ́n kó wọn sílẹ̀, wọ́n dájọ́, wọ́n ti lo oṣù kan, oṣù tí ń lọ ń bẹ̀ ẹ́. Àwọn ọmọ kéékèèké yẹn, kí lẹ rò pé wọ́n á máa forí náà wọ̀rọ̀ ní gbogbo ìyà tó ń jà ọmọ yẹn ń bẹ̀? Ó yẹ kó tíráì, wọ́n dóni, wọ́n dọ́là, wọ́n dóni, wọ́n dọ́là, wọ́n ra gbogbo dúró àárí wọn.
Wọ́n rí lè tọ́jú Mákindé lòun ti rà àárí, kò tí ì ṣiṣẹ́ láti yọ ọjọ́ yìí. Ẹni tó lòun fẹ́ wọbẹ̀, wọn ò jẹ́ ó wọbẹ̀. Kẹ́bàá mọ̀ pé kí ní ìgò ó ní bá nú, ó ní bá ní kì í ṣe wọ́n kọ́ ọmọ tí wọ́n pamọ́ sílùú òyìnbó. Wọ́n wọ́n ọmọ ọlọ́mọ níṣẹ́ ẹjọ́ tòrútòrú. Àwọn ọmọ ọlọ́mọ náà rán níṣẹ́ ẹjọ́ tòrútòrú. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n ṣe kọ́ ọmọ tí wọ́n wá kó wá jà fún wa ń sìn, àbí kó wá máa gbèjà wọn. Ok, wọ́n máa ṣe, wọ́n máa fún wọn ní kílò kí náà ti pé ẹsẹ̀ mọ́. Wọ́n máa fún wọn ní kílò kan, wọ́n máa yọ̀ inú, wọ́n máa dùn, wọ́n tún máa gbàdúrà, wọ́n máa gbé sókè níbi tó ti ráyè wọn. Wọ́n ní kí wọ́n máa jẹ màlúù, wọ́n jẹ màlúù. Àwọn tó ń jábọ̀ díje gangan, àwọn ló ń jọ̀rọ̀ jù nínú ẹ̀. Ibi tó kí okó bọ̀, tó ń dàdàkúdà síbẹ̀, àwọn ló ń jẹ̀jẹ̀kújẹ. Wọ́n ní kí wọ́n máa jẹ wọn ọ̀gbọ́n. Wọ́n ti ráyè wọn àti ráìsì tán fún wọn, gbogbo ẹ̀ náà ti ṣe oògùn sí. Ṣé ní nǹkan tá a máa ṣe ara wọn, àwọn olórí wọn, àwọn gómìnà, gbogbo wọn, gbogbo babaláwo tó bá wọn ṣe àtàwọn tó lọ sọ́dọ̀ babaláwo tó lọ ṣe, gbogbo wọn òfò lómi ẹ̀fọ́ ṣe, gbogbo wọn ló máa ṣòfò dànù. Because bí bá tẹ̀mí gan tí mo wà bí mò ń rántí àwọn ọmọ yẹn, kò sí bí bá ti jí láàárọ̀, tí bá ń gbàdúrà báyìí, tí bá ti gbàdúrà, màá tún sọ pé orí bẹ́ẹ̀dì ni mo wà tí mo ti dìde. Ibo làwọn ọmọ yẹn wà? Kí la mọ̀ tó ń ṣe wọ́n? Ẹ̀fọn wo ẹ̀fọn á jẹ wọ́n gbogbo ẹ̀. Bàbá tẹ́ gbé jáde tẹ́ ní kinní, bóyá ejò ló kú jẹ bẹ́ẹ̀ yẹn, kò sẹ́ni tó mọ̀. Ó ti pẹ́ tó ti gbé ọ̀tí tí bàbá yẹn kú sọ́dọ̀ wọn, ọ̀tí tí bàbá yẹn kú sọ́dọ̀ wọn, tó yẹ kó máa rí bẹ́ẹ̀. Àwọn tó bá fẹ́ wọgbó, kó jẹ́ kó wọgbó, kó bá wa gbà wọn síta. Ó ti pẹ́ jù, ó ti pẹ́ jù. Ẹja máa bẹ Tinubu, ká máa bẹ Ṣèyí Mákindé, kán jọ kán foríjì wá. Tó bá jẹ́ pé ẹ̀ṣẹ̀ wa ló pọ̀, kán jọ kán foríjì wá, kán bá wa tú wọn sílẹ̀. Ẹ̀bẹ̀ tá a máa bẹ̀ nìyẹn. Ẹ jọ kí gbogbo wa máa kígbe Yorùbá Nation, no going back o.
Ẹ ṣeun.
Ẹ máa kígbe Yorùbá Nation, ẹ kán jẹ́ àgbà padà o.
Màámi.
Ẹ jọ, torí èmi kan ti fẹ́ lọ ilé, ṣùgbọ́n mò ń bẹ̀rù.
Ah, Màámi, màámi, ẹ ní sùúrù o, ẹ má lọ lẹ́sìn o.
Mò ń bẹ̀rù kí ló
Ẹ ṣe màámi, ẹ ṣe gan ni. Ah, ṣe má bínú. Ṣe ẹ rí general, retired general, ẹ rí bí màá yẹn ṣe rí. Ẹ wo gbogbo star igbó, gbogbo ẹ̀ tó wà lápá ẹ̀. Ó ti padà kú láàárọ̀ yìí nísìn sí àkàtà àwọn ajínigbé. Ẹ̀hún Alabi Yusuf Abdullahi ó ní she don't know what she is saying about, what she don't know what she is talking about. Alabi Yusuf Abdullahi, àmọ́ tá à ń sọ àbí kò sí wàhálà, àbínú tó bá nípa àmọ́ tá à ń sọ lórí péèjì ọlọ́mọ pé àbínú bẹ̀tà wù mí pé Alabi Yusuf kò send request kó wá sọ tá a fi mọ tá à ń sọ lórí péèjì. Ẹ bá wa gbósókè sà.
Yes, ẹ wo ọ̀rọ̀ mi ò tiẹ̀ pọ̀ torí tí bá ní kò sí ní ọdún mo pa. But ọ̀rọ̀ bẹ́ẹ̀ dápọ̀ mi kàn fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ẹ jọ̀ọ́, ṣé nǹkan tó dùn mí, mi ò sọ pé nǹkan tó ń ṣe o. Nǹkan tó ń dùn mí ni wípé wọ́n protest báyìí. Nígbà tí Buhari wà ń bẹ̀, ta ló bí dá àwọn lè protest nígbà yẹn? Ó ṣe wá jẹ́ gbà tí Tinubu bọ́ tó lọ́sẹ̀ wá, nǹkan tó ń bí mi tó bí nǹkan tó kàn pé nǹkan tó dùn mí nìyẹn, kò tó fẹ́ dùn mí nìyẹn tèmi. Nígbà yẹn gan-an, bí o bá wọlé ṣe jẹ́ tó lè jẹ́ tó lè protest nígbà yẹn. Ẹ wo Fẹ́mi Fálànà, ṣé kò burú ju eléyìí burú nígbà tí Buhari náà, ṣé kò burú ju eléyìí lọ ni? Wọn jáde nígbà yẹn, kò sí òtún tó lè sọ nínú wọn. Wọ́n ṣe ń protest lẹ́nu, wọ́n ṣe ń jáde lẹ́nu bí alànà àmì ìjàre. Tí àwọn kan tí ẹ̀rí àwọn kan tó kàn gba nǹkan tó kàn dùn mí tèmi nìyẹn, kò sí nǹkan mi.
So
Nígbà tí Buhari tó bá gbogbo ẹ̀jẹ̀ wọn ní wọn náà tó jáde náà kan protest nígbà yẹn, tó dé orí gbà tí Tinubu bá ń ṣe ní wọ́n sì lè jáde. Bọ́ọ̀ ṣe ń gbà Jonathan náà nìyẹn.
So àwọn Very Dark Man nísìnyí, wọn ò ní ẹ̀tọ́ àti protest gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ọmọ Nàìjíríà.
Ẹ gẹ́gẹ́ kan bí ní wọn ní ẹ̀tọ́, ẹ gẹ́gẹ́ kan tí mò ń sọ. Ṣé nígbà sọ ni wípé nígbà tí Buhari wà bẹ́ẹ̀ tó gbẹ lé tó lé yìí tó lè gan gbà yẹn, wọn jáde kan protest. Mo kàn ń dàrú yìí kan protest nígbà yẹn pé à wọn
Okay, how will they tell the government pé ara ń nílùú? How, if it's not protest? So how do they do it? Mo ní báwo ni ẹ ṣe fẹ́ kí wọ́n sọ fún ìjọba wípé ara ní aráàlú o, àwọn ọmọ ọdún 1, ọmọ ọdún 2 tí wọ́n gbé sínú igbó o, kọ́ bá wa gbà wọ́n jáde o, bandit must go, terrorist must go? Báwo ló ṣe fẹ́ kí Very Dark Man ṣe sọ fún àwọn èèyàn if not with the protest?
Mo ti sọ nìkan, mo ní pé mi ì ní issue pẹ̀lú bí wọ́n ṣe jáde.
Àní bá ok, ẹni àsìkò Buhari wọn protest, bóyá wọn ò tí ì jí nígbà yẹn. Nísìnyí tó ti wá kan everybody, so ẹ yọ ọdún 4 ọjọ́ orí, ọdún 8 tí Buhari lò kúrò ní èjì Very Dark Man. Ó dà wọ́n 31 ní Very Dark Man, so he might be 23 then. So and I, Yorùbá, we are believe Tinubu is Buhari, Buhari is Tinubu.
So, but as at that time, as at that as láyé Buhari, èmi mo lọ kọjú Buhari ní United Nations. Èmi mo lọ fèsì Buhari ní United Nations. Yorùbá Wuyì. Kódà Brazil newspaper wọ́n gbé mi, àwọn foreign newspaper gbé mi. So kí ni mo gẹ́ni níbẹ̀? Èébú ni mo padà gbà lẹ́nu ọmọ Yorùbá. So how do we, if it's not pro ayé Buhari ṣe àjáde fún Yorùbá Nation, àwọn Ṣèwòrẹ́ wọ́n protest, àìmọ̀ èèyàn náà protest ayé Buhari. Protest is the voice of our tálíkà, of the children of nobody, like the Very Dark Man, like me, like the Ratels. He once said Tinubu must go. Later, ó change the bandits must go, terrorists must go. And this guy he has put crowd and he's saying àwọn máa wọgbó tí àwọn people yìí, let the military support them, let the police come with them. What else do you want him to do, sir? What else?
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ mi. Ẹ dà pé nǹkan tí mo sọ ẹ mi ní pé nǹkan tó ń ṣe ò dáa. Mo ti sọ ní fọ́sọ̀ mi ní mi mi ẹ̀ mi dẹ́sì nǹkan tó ń ṣe. Mo ní pé nǹkan tó ń sọ yìí kárí pé wọ́n ti gbé ẹ̀sán sí i. Ìwọ́n tí mo rántí inú rẹ̀ Lagos State nígbà yẹn ní protest nígbà yẹn. Abuja náà wọ́n ìpẹ́ bẹ́ẹ̀ gbà wọ́n wà káàkiri wọn kiri nígbà yẹn. So èmi fẹ́ ká pé nǹkan báyìí tó ti ń ṣẹlẹ̀ sí pé nígbà yẹn nígbà àwọn ti wà yìí lò.
So Oh, okay, ní nǹkan tẹ́ fẹ́ sí pé Very Dark Man should not protest, we should leave. Ó ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́, we should leave that to continue, sir. Bàbá wa, network yín gan ò dáa, network yín gan ò dáa, ó kàn ń káàkiri. So we should leave it to continue, to be continue nǹkan filẹ̀, kò sí wàhálà.
Mi ní kí má protest báyìí, ṣùgbọ́n mo ní kọ́ tó jáde báyìí. Mi ní kọ́ má jáde náà, mo láì tó jáde tó protest ẹ̀ get kan tí mo sọ.
No, kí lẹ fẹ́? Okay, àwọn Very Dark Man come out protest. So how do we tell the government pé ara nílùú? Hello, sir.
Hello, sir. Mo ti gbọ́rọ̀ yín.
So how do we tell the government pé ara ní tálíkà? How do we tell them? Tó bá lè fún wa lésì, ẹ lè máa lọ. Ẹ tó bá wà lórí TikTok, tó bá lè mute, ẹ lè drop ara yín, sir, ma. Tẹ bá wà lórí TikTok, tẹ bá lè bá wa mute, ẹ lè drop ara yín. Tẹ bá lè ọkà drop yín, àfọlọ́run bá bẹ̀ yín. Ẹ bá wa gbóhùn sókè.
Ẹ kú iṣẹ́ wọn.
Kí ló ń dànù yẹn?
Nǹkan tí mo kàn fẹ́ sọ ni wípé nítòótọ́ gbogbo wa la fẹ́ Yorùbá Nation. Bẹ́ẹ̀ ṣé Yorùbá Nation tá a fẹ́ yẹn, òun ni ò ní jẹ́ kí àwọn gómìnà ṣe nǹkan tó bá yẹ kó wọ́n ṣe títí Ọlọ́run máa fi jẹ́ kí Yorùbá Nation bọ́ sí i. Ṣé Tinubu ló máa fún wa lóúnjẹ? Ọkùnrin bọ́ síta, ó ní wet the ground, nǹkan tó ń fún yóò tó láti tọ́jú àwọn tó wà lábẹ́ yín. Kò sí tó dáhùn. Ọ̀rọ̀ ọmọ tó wà ní àwọn ọmọ tó wà nínú igbó yìí báyìí, Ṣèyí Mákindé olóòmọ ibi tí wọ́n wà. Ṣé látijọ́ ìwọ̀n ò lè fẹ́ helicopter lọ drop àwọn èèyàn sí ibi tí wọ́n ti máa ká wọn mọ́? Bí North Korea ṣe gbóná tó, Amẹ́ríkà lọ save àwọn méje tí North Korea trap tán ní àmì náà wá ṣe, wọ́n save wọn, kò sẹ́ni tó kú nù wọn. Lóríṣiríṣi ọ̀nà adẹ̀túgbọ́ yìí náà, àwọn ọmọ wọn tó wà ní Nàìjíríà, bọ́n ṣe wá ẹyọ kan tó wà bẹ̀, bọ́n ṣe wá mú tí ò sí wọn tó. So látijọ́ yìí, kí ni Ṣèyí gan Mákindé, kí ló ẹnjìníà lé lórí gan? Kí ló kà gan tó ń pè ní ẹnjìníà? Gbogbo kí ni ò yẹ kó ju 3 hours lọ. Ẹ gbọ́ pé àwọn èèyàn ń kóyàn lọ sínú igbó, ṣebí ẹ lọ ẹ fi helicopter lọ drop àwọn èèyàn síwájú wọn, forí kíní lọ drop àwọn èèyàn síwájú wọn tó máa trap wọn lọ́tún lọ́sì. Látijọ́ etí ẹ èpè mú, ó mú Mákindé, ẹ má jẹ́ ntàn yín. And àwọn ọmọ wa tó wà ní house, ọjọ́ òde lẹ́rí kan pariwo agbó òṣòmọlẹ̀ àtàwọn tó kù wọ́n ṣe ń pariwo ní house lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àwọn ọmọ wa mélòó àbí àlọ́mọ ń bẹ̀ mọ́? Ogun tó wà nílẹ̀ ó ti ju Tinubu lọ́rùn lọ. Àṣẹ mélòó ni Tinubu fẹ́ pa? Àwọn èèyàn wa gan lọ̀tá wa, àwọn gómìnà wa ni number one ọ̀tá wa. Kí Ìgbòho máa bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe léyìí, ẹ jẹ́ ká ṣe léyìí. Ṣé ó lọ́mọ sí Nàìjíríà tó fẹ́ pa ni? Òun gan ready àti ṣe nítorí ọlọ́mọ má jẹ́ òun kú. Òun ti ó ti fẹ̀mí tiẹ̀. Gbogbo ìgbà ló máa ń sọ pé ọjọ́ tí kú èèyàn bá pé, ọjọ́ yẹn ló máa kú. Pé kinní kan kò sí anybody tó ń gbà, màmá màmá ti lọ, kò sí kinní.
Kọ́ máa bẹ àwọn dókítà, kọ́ máa bẹ àwọn ọba, ẹjọ́ ẹjẹ́ àṣẹ lẹ́yìn látọjọ́ yìí tó ti ń bẹ̀bẹ̀, látọjọ́ tó ti ń bẹ̀bẹ̀ pé tí ń mú Mákindé, gbogbo àwọn tó wọlé ẹ̀ wọ́n ti ṣépè fún.
So kí ni solution sàbí?
Ilé wa gan lọ̀tá wà, kì í ṣe Tinubu nìkan.
Because ẹ ń sọ àwọn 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 èèyàn ní sùn sà, àwọn èèyàn wa tó wà ní house, ta ló cripple wọn tí wọn fi lè sọ̀rọ̀ ní house?
God bless you. Ẹ̀hẹ́n, wọn náà mò ń sọ̀rọ̀, mo ní ọ̀tá yìí pọ̀, àwọn governors ọ̀tá.
Àní ta ló Ta ló cripple àwọn èèyàn wa tí wọ́n wà ní house? Aṣáàrí bó ṣe mọlẹ̀ ṣe ń sọ̀rọ̀ pátápátá, ara wọn ti north bó ṣe ń sọ̀rọ̀ pátápátá. Ta ló cripple àwọn senators wa, àwọn rep wa tó wà ní house tí wọ́n fi lè sọ̀rọ̀, tó fi di ó di?
Òun náà mò ń sọ, kí ló dé táwọn tá a gbóhùn wọn?
Ó dà.
Àwọn kan mo ní àwọn ọ̀tá yìí pọ̀, gómìnà ọ̀tá, senators ọ̀tá, àwọn ọba gan wọn ò lẹ́nu ọ̀rọ̀. Bàtà rò ń bà wọ́n sí kọ́ máa ká àwọn ọmọ palace náà ṣe ń sọ̀rọ̀ ẹja ṣe lé ẹja ṣé nǹkan tó ti yẹ ká máa ṣe for the last 5 years.
Ó dà, ẹ ṣeun sà. Ẹ sọ̀rọ̀ nípa Yorùbá Nation, ẹ sọ̀rọ̀ nípa Yorùbá Nation sí láàrin ìṣẹ́jú kan. Kí lẹ sọ pé Yorùbá Nation ṣe?
No, mo ní ṣé torí pé a fẹ́ gba Yorùbá Nation láàṣẹ ní ṣe ẹ̀tọ́ tó yẹ ká ṣe kó tó di pé a rí gbà?
Kí ni ẹ̀tọ́ tó yẹ ká ṣe sà?
Ṣé ó dìgbà táwa gba Yorùbá Nation ká tó kó tó ń kó àwọn ọmọ wa dé? Bí Buhari ṣe burú tó, mo get the right information. One of the South West gba 100 billion fowó àkọ́kọ́ fún agriculture. Owó àkọ́kọ́ nìyẹn o fún agriculture nígbà tí Buhari tó kọ́kọ́ wọlé. Nǹkan tí mo kàn ń sọ ni pé ṣé wàá dìgbà tá a bá gba Yorùbá, ó di kébi pa wá kú ká tó gba Yorùbá Nation? Kò tiẹ̀ sí ọ̀nà kan. Màmá kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó láwọn làwọn ṣe ọ̀nà, àwọn làwọn ra òpó ná, àwọn ṣe kínní. Ok, ṣé ó wá dìgbà tá a bá gba Yorùbá Nation kan tó mọ ẹ̀tọ́ tó yẹ kán ṣe fáwọn èèyàn?
Ó dà, ẹ ṣeun gan.
Kò sí security, kò sí nǹkan kan.
Bàbá.
Gbogbo àlà ń bẹ̀bẹ̀ kọ́lọ́run kó gba Yorùbá Nation fún wa.
Adéníyì, ẹ bá wa gbọ́n sókè.
Bẹ́ẹ̀ ṣé ó wá dìgbà tá a gba Yorùbá Nation ká tó mọ̀ pé ó yẹ ká ní eléyìí?
Ṣe. Àmọ́ Adéníjì, ẹ bá wa gbóhùn sókè sà. Adéníjì, ṣe wà ń bẹ̀? Tósìn, ẹ bá wa gbóhùn sókè mà, àbí sà ni? Tósìn, ṣe wà ń bẹ̀ sà mà? Adéníjì, Tósìn, I'm gonna drop you guys. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù, ẹ ṣeun. Àwọn èèyàn ò sọ̀rọ̀ nípa obìnrin tí mo show. Let me keep quiet, let me see you. Ẹ bá wa gbóhùn sókè sà mà. Yes ma.
Ẹ kú ètò.
Yes ma.
Yeah. Mo ní kí n dá sí nǹkan tó ń lọ ní o.
Ẹ bá wa dá sí ẹ bá wa dá sí mà púpọ̀ kan náà.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó jẹ́ kí ó lágbára o. Ó dàbí pé ó ti fẹ́ máa gbomi báyìí o. Ẹ wo ẹni tí ó wà nínú kinní tí wọ́n pa.
Me no dey drink am.
Wọ́n tún pa. Ṣé kinní yìí, ṣé ó máa
Tàlẹ́ eléyìí náà, ẹ bá wa mute jàre. Tàlẹ́ eléyìí náà, ẹ bá wa mute jàre.
I no dey buy am. I no dey buy am.
Ariwo yẹn pọ̀ tó.
À ń gbọ́ yín, màámi.
Ṣé apá wọn máa ka? Mo mọ̀ pé kinní yìí bó ṣe ń lọ ìtorí wọn ò fẹ́ kí bàbá Tinubu continue term yẹn. Wọ́n ti rí pé bàbá yẹn máa wọlé ní second term. Gbogbo àwọn nǹkan tó dẹ̀ ń ṣe tó ń change gbogbo ọwọ́ yẹn, wọn ò fẹ́ ìyẹn bẹ́ẹ̀ yẹn. Tó kí làwa fẹ́ wá ṣe báyìí? Nítorí pé ẹ̀mí ti fẹ́ máa lọ, wọ́n ti ń fẹ́ máa affect wa. Àwọn àgbààgbà wa, àwọn kí ni wọ́n lè ṣe? Gbogbo kò yẹ kí wọ́n dákẹ́ bẹ́ẹ̀ yẹn. Tọ̀wọ́n tí ò bá lẹ́mìí àti dá bọ́ síwájú orú Chief Sunday Igboho yẹn, ó lè mobilize àwọn youth, àwọn ọ̀dọ́. Wọ́n ready láti tẹ̀lé orú èèyàn bẹ́ẹ̀ yẹn.
Màámi, nǹkan tí Very Dark Man ń ṣe yẹn, kí lẹ rí sí ení nìyẹn? Èkejì, ẹ̀hún ẹ sì ń dòdò pé kí Tinubu lọ sẹ́lẹ̀ kejì ọ̀ kí bàbá Tinubu mọ bí gbogbo ẹ̀ ṣe máa pín lójú kó pín lásìkò, torí ọdún 6 Jonathan ló fi equip àwọn tó wà ní Niger Delta tí Fúlàní ò lè máa lọ pa wọ́n anyhow nísìn. Bẹ̀tẹ̀ bá wá ti lọ ọdún 3, ọdún kẹrin ti ń lọ nísìn. Àgbọ̀ nánà, à ń gbọ́ yín màmí, láàrin ìṣẹ́jú kan mà, one minute mà.
Ok, nǹkan tèmi rí ṣe rí Very Dark Man yẹn, gbogbo àwọn nǹkan tó sọ wọ̀nyẹn kò tí ì bad jù ju pé ó kàn lọ tètè mẹ́nu bà Tinubu must go, Tinubu must go yẹn. Ó dẹ̀ pé ó wá sáré kọ́ṣọ́ ara ẹ̀, kò sọ púpọ̀ jù. Ó wá sọ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, ó wá ní nǹkan tó wọ́n fẹ́ nìyẹn kọ́ mójútó. So bóyá òun náà ti sọ nǹkan tó wà máa wà lẹ́nu gbogbo wọn náà nìyẹn, wọn ò fẹ́ Tinubu. Ẹ̀hẹ́n. So but nǹkan tó wá wà ńbẹ̀ ni pé ó jẹ́ a slap Ìfọ́tí ló jẹ́ fún àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá àtọwọn youth gan, nítorí pé ó yẹ kí àwọn youth ti bọ́ sí títì pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Wọn ò gbọ́dọ̀ sọ pé kò kàn mí, kò kàn mí. Ó ti ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀. Àwọn làádẹ́dẹ́ wọn tí wá wọn dé àwọn ṣé kìí ṣe àwọn màálù tó wọ́n ti jẹ nǹkan mọ́ màálù báyìí, torí Yorùbá like party. Mo ní tó kàn ń ṣe gbogbo ẹ̀ sùlọ̀sùlọ̀, àbí torí bàbá Tinubu ni àwọn èèyàn ò ṣe lè sọ̀rọ̀, àbí àwọn ọba ẹnu wọn kò ní láti sọ pé ó dáa o, nǹkan tí ń ṣẹlẹ̀ o, ibo ní ká yà sí o, báwo ni ká ṣe ṣe?
Ó dà.
Àbí wọ́n ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ táwa ò mọ̀? To Very Dark Man ní ìfọ́tí ló jẹ́ fún àwọn Yorùbá o, torí pé nǹkan tiwa tó ṣẹlẹ̀ lọ́dọ̀ wa ló dárúkọ.
Ló Ọ̀yọ́ State.
Ṣóun ló ẹ̀ ní Ọ̀yọ́ State, ṣóun ló fẹ́ bọ́ síbẹ̀ lọ́ba yìí jàjà yẹn, ìyẹn bẹ́ẹ̀ yẹn nọ́mbà two ti bàbá Tinubu, ó ti ń dé bí wọn fẹ́ tún Nàìjíríà ṣe. Àwọn tó dẹ̀ ní Nàìjíríà sọ pé wọn ò fẹ́ ipe bọ́ wọn ṣe fi nǹkan wọn lẹ̀ náà wọ́n fẹ́. Ẹ ṣẹ̀ṣẹ̀ lọ́jọ̀nà láti Gbàdágìrì lọ sí Sókótó, ṣe gbogbo ẹ̀mí ní kẹ́ má ṣe o, ṣùgbọ́n ẹ rántí wípé ewu ẹnu ewu lẹsọ̀ wọn ọmọ Yorùbá sí o. Wọ́n ń pa àwọn èèyàn sí ojú yín ò ká many people, àìmọye àwọn èèyàn ọ̀tọ̀ ń sọ pé wọ́n ń gbúròó bọ̀, wọ́n ń ṣe gbogbo ẹ̀ lóríṣiríṣi ń sìn tó kàn jẹ́ ká máa lọ, nítorí pé kò ní da ká wá dẹrú o. Àwọn Fúlàní, àwọn Haúsá, wọ́n ti wọ́n ẹ mi ò mọ ọ̀gá tó ìjọba nìkan tó ń bẹ̀. Àwọn wọ́n fẹ́ gba gbogbo Nàìjíríà ni, kì í ṣe kínní. Àwa ò dẹ̀ ní irinṣẹ́ lọ́wọ́, àbí kẹ́ kó irinṣẹ́ wọlé, ẹ kó irinṣẹ́ wọlé fọ̀wọ̀n ọ̀dọ́, ẹ kó irinṣẹ́ wọlé, ẹ folóyè Sunday Igboho síwájú, kó máa organize gbogbo kínní àti bóyá Gani Àbàbà Gani Adams náà, anybody, àwọn youth, ẹ bọ́, ẹ jẹ́ kọ̀wọ̀n yàn. Àwọn Yorùbá gbọ́dọ̀ ní irinṣẹ́. Ẹ má yẹ kọ́kọ́ a máa pa àwọn èèyàn lásán o. Ẹni wa kì í ṣàdìyẹ o. Ẹ̀wọ̀n ọgbọ́n àwọn obìnrin tí wọ́n fi sínú igbó yẹn, ó ti ń pẹ́ jù o, ó ti ń pẹ́ jù.
Ẹ ṣe.
Ànígbà àdẹ nígbà tó bá dé stage kan o, ẹ má fẹ̀mí Yorùbá wéwu mọ́.
Ẹ ṣe, Ẹ ṣe màámi, ẹ yẹ kí n fún yín ní 30 seconds. Ẹ bá mi sọ̀rọ̀ lára obìnrin tó bọ̀ tà sí tó ní tó ròyìn bí wọ́n ṣe bá òun sùn nínú igbó yẹn.
Èyí. Ha, ṣé nínú àwọn tó ń gbé ní Ọ̀yọ́?
Ókè, ẹ wo bẹ yẹn, ó dáa, ẹ máa bá.
Mi mo ṣe dé, mo rí màmá kan lọ́kàn mẹ́nu bà nǹkan kan.
Àti pé obìnrin kan tó yẹ pé wọ́n ròyìn bí wọ́n ṣe bá àwọn sùn.
Ẹ jọ̀ọ́, ṣé lára àwọn tó ń gbé lọ́yọ̀ọ́ yẹn?
Ẹ ní sùn, ẹni tó bá ti pè lẹ́ẹ̀kan, tó bá ti pè lẹ́ẹ̀kan, please stop, we will call you back. Ọmọ borí owó staff lẹ́yìn yẹn, ní sùúrù náà. Ẹ bá wa gbóhùn sókè.
Ẹ yes ma, mò ń gbọ́ yín mà.
Ah, ẹ̀yin ni mo tún pè, ẹ má worry mà. Ẹ join ni wà, ẹ wà lórí ètò màmí, ẹ wà lórí ètò, a máa padà sọ̀rọ̀. Alábí, ẹ máa múra kalẹ̀, a máa pè yín nísìn lẹ́yìn ẹni tó wà níbí. Then lẹ́yìn Alábí, ẹ bá wa gbóhùn sókè ní ìṣẹ́jú 3, please, torí Ọlọ́run o. Ọsìn dẹ àbí òsín dẹ, ẹ bá wa gbóhùn sókè.
Ẹ ra mà, ẹ kú ètò mà.
Ẹ ṣeun.
Ẹ ra mà, Ọlọ́run á jẹ́ rí yín pẹ́ o.
Àṣẹ Èdùmàrè.
Nǹkan ò ní ṣẹ̀mí yín lágbára Ọlọ́run.
Àṣẹ. Àṣẹ, àṣẹ.
Ṣe rí àkọ́kọ́ náà, Yusuf Alabi tó sọ pé bóyá ẹ̀ mọ̀ nǹkan tó sọ pé àwọn nǹkan tá à ń sọ yẹn, orí ẹni yẹn ti burú lọ́rùn ẹ̀. Gbogbo nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀, gbogbo àjàgà tó ń ṣẹlẹ̀ sáwọn èèyàn lórílẹ̀ ní Nàìjíríà yẹn, ó máa ṣẹlẹ̀ sínú ẹbí ẹ̀.
Ẹ má ṣe pé ẹni kọ́lọ́ ń là lójú
Torí pé àfẹnitórí ẹ̀ bá ti yí, àfẹnitórí ẹ̀ bá ti yí ló máa sọ yí pé ní kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá nation. Àfẹnitórí ẹ̀ bá ti dàrú. Sọ̀rọ̀ mi yé? Because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, amukumẹ́kọ ló pọ̀ jù.
Ẹ má jẹ́ abára wa jẹ́, jẹ́ ká pa àwọn aṣíwájú wa.
Amukumẹ́kọ lọ́pọ̀lọpọ̀ àwọn tí wọ́n lídìí wa mà, amukumẹ́kọ ló pọ̀ jù nínú wọn. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n ń pa general, wọ́n ń pa general, wọ́n ń dún àwọn army lọ́rùn.
General ẹ̀wọ̀n máa yẹn
Wọ́n ń dún àwọn army lọ́rùn. Ta ló tún wá kù? Ta ló tún kù tí wọ́n ní ṣe ṣàkàṣàkà? Mi mọ báwọn èèyàn ṣe máa ń ronú lu yẹn ṣá. N tó ti mú àwọn èèyàn tó fi ń wọ, tí wọ́n fi ń wọ ọgbà, tí wọ́n ń wọ barracks, tí wọ́n ń wọ barracks army, tí wọ́n ń pa àwọn army bí ẹni pẹ̀dìyẹ, army for that matter. Ẹ sọ fún mi ní ìlú wo, even ibi tá a wà yìí gan, àti ẹ̀ lè rí ní gbèrègbèrè gbèrègbèrè barrack àwọn army, talkless of pé èèyàn fẹ́ o fẹ́ rìnrìn gbèrègbèrè kan wọnú barracks army. Kí ló ń ṣẹlẹ̀ nílùú yẹn gan-an? Kò yéèyàn. Àwa ń sọ
Àwọn akumukun mẹ́kọ̀ọ́ wá ń sọ wípé ìyẹn sọ pé Àlàbí Yusuf àbí wèrè Yusuf àbí kílẹ̀ porúkọ ẹ̀, ó sọ pé àmọ́ nǹkan tá à ń sọ. Ṣé rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí lẹ́yìn Yorùbá Nation, Yorùbá Nation ni. And ṣé rí bàbá Tinubu tẹ̀ ń rí yẹn, ojú bàbá yẹn jọ́ tí bàbá yẹn make speech ní bóyá àná àbíjẹta, mo kàn mo tí o máa ń ṣe pé bàbá yẹn fi olóyè Ìgbòho sílẹ̀ ni, èmi wà nínú ẹni tó máa ń ṣépè fún bàbá Tinubu, wàláì làzì, because Yorùbá Nation yẹn, gbogbo akitiyan yín, wàláì, àti gba Yorùbá Nation, àti gbà tán ní 2022 mọ́ 2023 yẹn, tí o bá ń ṣe bàbá Tinubu tó lọ plant àwọn alábọ̀dé sáàrin wa. Bàbá Akíntóyè ti ṣiṣẹ́ gan náà, olóyè Ìgbòho ti ṣiṣẹ́ gan, gbogbo yín yẹn ti ṣiṣẹ́ gan, gbogbo bẹ́ẹ̀ ṣe ń protest níwájú ní New York bí bàbá kí lorúkọ máa yìí iná, Ológun Lolúwa.
Bẹ́ẹ̀ni.
Ológun Lolúwa, gbogbo yín gbogbo yín ni mo rí ní UN now, ní United Nations.
Àjọ lọ́jọ́ Ẹ ṣeun bàbá wa, ká tún gbé kọ̀ lómi, ẹ ṣe gan.
Bàbá Tinubu yẹn gangan gangan lọ dáadáa, ọ̀dádá ni bàbá yẹn. Bàbá yẹn ló kó wa sí gbogbo àjàgà tá a wà yìí.
Ó dà, ẹ ṣeun sà. Ẹ jẹ́ ká gbà wípé àtòrí kan ṣe kan lọ́ba Ọlọ́run, àtòrí kan ṣe kan lọ́ba Ọlọ́run. Tó bá ṣe pé a ti gba Yorùbá Nation ní 2022, a ò ní mọ̀ páwọn Fúlàní pọ̀ lórílẹ̀ wa. Ẹ bá wa gbóhùn sókè, Alábí Yusuf.
Hello.
Yes sir, ń gbọ́ yín sir.
Mo ní mo fẹ́ kò tí mo fẹ́ sọ yìí, kò nǹkan tí mo sọ, bàbá tó ṣẹ̀yẹ̀ sọ̀rọ̀ ń sìn, mo lè fẹ́ máa dá lóhùn torí kò mo fẹ́ máa dá lóhùn torí ẹni tó lọ́pọlọ kò ní wá sí social media kó máa ṣépè àbí kó máa sọ̀rọ̀. Gbogbo wa la fẹ́ kí Yorùbá lọ síwájú. Mo ní máa mo ní mo tí bá ní kí n wá dáhùn, tí bá ní kí n wá máa dáhùn èsì ẹ̀, mo rí pé ẹni tó lọ́pọlọ kò lè wá sí social media kó máa ṣépè àbí kó máa sọ ọ̀nà tí òun bá wà ń bẹ, ṣé ó lè ṣe ju Tinubu lọ ni? Tàbá ń sọ pé a fẹ́ Nigerian nation, Yorùbá nation, ṣáà ní fọpọlọ sí ni. Wọ́n rò bí àwọn Tinubu tó wà ń bẹ, Tinubu ò mọ̀ nǹkan tó ń ṣe ni. Go and check, go and look at most of the projects tí Tinubu ń ṣe. Tinubu ó mọ, Tinubu mọ nǹkan tó ń ṣe. A fẹ́ Yorùbá nation, kò ṣe pé a máa wá lọ kí kan máa wá ṣẹlẹ̀, wọ́n máa wá pa àwọn ọmọ Yorùbá. You do something with intelligence. Lọ wo àwọn project tó ń ṣe. Tó bá parí gbogbo project yẹn sí, tí tá bá fẹ́ Nàìjíríà Yorùbá nation, a lose. Wọ́n ti àwọn northerners, wọ́n ti cheat Yorùbá lọ jìnnà jìnnà. Ọpọlọ Tinubu fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe. Kò sí pé kò sígbà tá à ní lọ bọ́ká tó lọ, a máa mọ nǹkan táwa ti gbélẹ̀ tá à ní regret ká bá lọ. Gbogbo nǹkan tó ń ṣe, gbogbo nǹkan tí Jonathan ṣe, gbogbo nǹkan tí Buhari ṣe, nǹkan mélòó náà ṣe nílẹ̀ Yorùbá? So ó máa Tinubu máa dá wọn sọ pé Yorùbá nation, Tinubu fẹ́ ṣe dé wájú ibi tó pé tá a bá ní Yorùbá nation ń lọ lẹ́ni, à ní anything àti lose. Gbogbo ọ̀nà wa ló máa ṣe tọ́kótó, gbogbo kíní wa ló máa straight tọ́kótó lọ. Kò ṣe pé a fẹ́ Yorùbá nation, a máa lọ báyìí. Ọpọlọ náà fi ń ṣe. Then nǹkan táwọn ọmọ tán ní wọ́n mú tó yẹ pé wọ́n wá nígbó, it's an security issue. Ẹni tó ń sọ pé wọ́n pa sójà, wọ́n pa kíní, it's a security issue. You can't come out and tell people the way you are going about nǹkan tó bó ṣe fẹ́ gba àwọn ọmọ yẹn lẹ̀. Tó bá ṣe any single mistake, àwọn people yẹn, wọn ní ẹni tí wọ́n lè pa àwọn ọmọ yẹn tán. Kí ni wọ́n á ní àǹfààní pé wọ́n lọ bẹ̀, wọ́n lọ pa wọ́n, ti pa gbogbo àwọn ọmọ yẹn tán? It's a security. Ọmọ barracks lèmi, àwa lọ́pọlọ, àwa ọmọ bí sójà ṣe máa ń ṣiṣẹ́ wọn. Ìjọba ò ní wá sọ fún ẹ pé àwọn ti wà ń bí báyìí. Wọ́n bí àwọn ọmọ yẹn ṣe wà tán, wọ́n ti rí àwọn ọmọ yẹn, wọ́n ti rí everything. But tí wọ́n bá ṣe any single mistake, ṣé àwọn wọ́n ní wọ́n fẹ́ dáwó, àwọn VDM, wọ́n ní àwọn fẹ́ dáwó, ṣé wọ́n lówó ju ìjọba lọ ni? Ìjọba lè fún àwọn people yẹn lówó, but any single mistake pé wọ́n ṣe pé àwọn people yẹn, wọ́n máa waste lives àwọn ọmọ yẹn. Kí wọ́n á ní àǹfààní pé wọ́n wá lọ síbẹ̀, wọn ẹ̀yìn tẹ́ bá lọ bẹ̀rẹ̀ pa wọn, tó bá ti pa àwọn ọmọ yẹn ńkọ́? So tá a bá ń sọ̀rọ̀ pé àwọn youth Yorùbá, wọ́n wà nùgbó tí wọ́n ń ṣiṣẹ́ báyìí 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 sí. We get information daily on how they are working. Pé wọn ò tí release àwọn ọmọ yẹn, kò sí pé ìjọba kan lọ jókòó wọ́n wò wọ́n ni o. In connection with America, wọ́n surveillance, wọ́n mú àwọn ìta àwọn ọmọ yẹn wà. Tó bá ṣe any mistake, wọ́n ní láti get it right. They can't come out and wọ́n ní jáde, wọ́n máa sọ fún wa pé àwọn ti débi ibi báyìí báyìí báyìí, àwọn ti. It's a security issue and they have to take it with wọ́n máa ní láti take care kìíní. Tó bá release àwọn ọmọ yẹn, fine, pé wọ́n kàn lọ síbẹ̀ kàn máa pariwo. Tó bá pa àwọn ọmọ yẹn kọ́, kí ni achievement wọn? They can, wọ́n lè pa wọ́n, wọn lose anything. So it's something that is technical. Kan máa sọ̀rọ̀ pé ẹ wọn ṣe kọ́kọ́ wọn bá Tinubu, ta ló máa wà ní ṣé bá ló máa wà níjọba tó máa jẹ́ kí tó máa sọ pé kọ́ máa pa àwọn èèyàn ẹ̀? Kò sẹ́ni tó máa wà níjọba. Nípa Yorùbá nation, kò sígbà tí Yorùbá nation ò ní wá. There is no time that kí ní Yorùbá nation, kò sígbà tá à ní pín, but tá a bá fẹ́ pín, ọpọlọ la máa lò ó. Ó ti ju táyì náà máa sọ pé ìbọn lọ, pé ẹnìkan sọ pé kọ́ńkẹ́ wọlé. Tinubu mọ̀, ó mọ nǹkan tó ń ṣe o. Kò gọ̀, kò ń ṣe eré ló fi débẹ̀ o. Ó mọ nǹkan tó ń ṣe. So kò sígbà tí Yorùbá nation ò ní wà o.
Nǹkan tèmi fẹ́ sọ nìyẹn. So
Ẹ ṣe gan, Mr. Alabi Yusuf. Ẹ̀yin tẹ́ bá ní question fún Mr. Alabi Yusuf lórí ọ̀rọ̀ tó ń sọ nípa Tinubu, ẹ lè bá wa kọ sí comment section ká béèrè lọ́wọ́ wọn. But my own question ni wípé, kí ni àwọn project tó sọ pé Tinubu ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí?
Tí Tinubu ṣe?
Ẹ láwọn project kan láàrin 30 30 seconds kan bá wa dáhùn. Ẹ láwọn project tí Tinubu ń ṣe lọ́wọ́lọ́wọ́ bọ́tà, ẹ kàn fún wa ní díẹ̀ náà project tó ń ṣe.
Lekki Calabar Express, kíní tó ń ṣe one ọ̀nà tán ni ó ń ṣe lọ sí Sokoto, ṣe ọ̀nà ká ló máa kọ́kọ́ benefit.
Calabar náà lọ sí Sokoto, òun náà ló the same Calabar náà ló lọ sí Sokoto, sir.
No, not the same Calabar. Ó di from Badagry, but ti Badagry ló lọ sí Sokoto, kò ń ṣe ti Calabar. Ti Badagry ló lọ sí Sokoto.
Coastal Road ní ti Calabar. Ti Badagry ló lọ sí Sokoto, ó di méjì, sir.
Coastal Road ní Calabar. Yeah, ti Calabar ló kọ̀ bí kò. And apart from that, àwọn ọ̀nà ní ilẹ̀ Yorùbá, gbogbo àwọn ọ̀nà tó ṣe kíní ló ti ń ṣe. Àwọn major major road tá need ló ti ń ṣe. So tó bá jẹ́ pé Ọbásanjọ́ ṣe iṣẹ́ tí Tinubu ń ṣe báyìí, àní nǹkan mi là máa ṣe ní South West, àní ní gbogbo wàhálà tá à ń ṣe yẹn. Àbá ti lọ jìnnà jù báyìí. Wọn, they didn't do anything láti gbẹ time Ọbásanjọ́ dé, wọ́n short change wa ni, wọ́n ò ṣe anything síbẹ̀. So Tinubu, àwa mọ Tinubu o, Èkó làwa gba mọ Tinubu dáadáa before now.
Ok, sir. Bàbá wa tọmọ Tinubu dáadáa àti bèrè question yẹn lọ, ẹ ti sọ àwọn kan tí Tinubu ń ṣe. Mo kàn wá fún sáré bèrè lọ́wọ́ yín wípé irú general tí wọ́n gbé yìí, láti last month ló ti ń pariwo kán wọ́n á gbà òun. Yesterday his video was released níbi tí àmọ́ bóyá ejò ló san lẹ́sẹ̀, bóyá anything ló san lẹ́sẹ̀, tí wọ́n gbé ewé sórí ẹsẹ̀ yẹn. But this morning báyìí, mọ̀sán wọn àti ìyàwó ẹ̀ náà jí gbé. This morning bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ó ti kú. Bóyá wọ́n pa á ni o, bóyá ó kú ni o, àmọ́ tó bá padà release ìyàwó ẹ̀ la máa mọ̀. Ṣé orí coastal road, Calabar road yẹn, ṣé general yìí lè rìn lórí ọ̀nà yẹn, sà?
No, ìkan tí mo sọ pé wọn
My question ni mo béèrè lọ́wọ́ yín, sà. General tó kú yẹn, ṣó máa lè rìn lórí ọ̀nà yẹn, sà?
Nǹkan tí mo ń sọ pé mo sọ pé there is, nǹkan tá à ń sọ is in two different perspectives, pé nǹkan ṣẹlẹ̀ sẹ́nìkan, ike nǹkan ṣẹlẹ̀ sẹ́nìkan kò mí pé kan ìjọba ò ní lọ, kò ní lọ síwájú. Majority of people wọ́n ti
Nǹkan tó ṣẹlẹ̀ sí general yẹn sìn, life goes on.
Nǹkan tó ṣẹlẹ̀ sí general yẹn, àwọn ẹ̀mí wà ń bẹ tó jẹ́ pé lẹ́ni tó ti release lánàá kan ti release. So we are not saying nǹkan tó ń ṣẹlẹ̀ pé ó dáa àbí pé ìdùnnú wa ni kí àwọn èèyàn máa kú, but at least nǹkan táwọn sọ ni pé ìjọba, ká má sọ pé everybody kan wà, I don't care. Kò sí ìjọba tó máa kó máa wà pé máa pé wọ́n máa
Ní ní ayé Buhari, àní ayé kí lorúkọ Ọbásanjọ́. Ọbásanjọ́ sọ pé kí wọ́n shoot at sight. Ó ní anybody tó bá bá nínú igbó, bushmeat ni. But Tinubu ní they can surrender their arms now, so they can surrender their arm. Then ọmọ wa náà ni wọ́n nàbí ọmọ wọn náà ni wọ́n, kò sọ ọmọ tèmi ọlọ́mọ yẹn.
Tinubu never said that. Tinubu never said that. The last time kò sọ ìgbà ọjọ́ tó ń gbé.
He said they should lay down their hands and repent.
No, Tinubu never didn't the army general Christopher, retired major general Christopher, ìgbà tó ń sọ bẹ́ẹ̀, ìgbà tó ìgbà tó dé.
We are talking about ọ̀rọ̀ àná tí wọ́n ṣe. Kí ni wọ́n ṣe lánàá? Democracy Day. We are talking about ọ̀rọ̀ àná là ń sọ fún yín, sà.
Nǹkan tí mò ń sọ ni pé wọ́n kàn, they should lay down their arms. He's trying to, what he was saying there, I misunderstood there. What káwọn èèyàn, what he was saying, that they should not go and carry arms. Tí wọ́n bá major general.
They should not go and carry arms. Àwọn tí wọ́n ti gbé arms already, and you said they should not go and carry arms.
There are still some, they are still recruiting people. People are, àwọn yìí recruit àwọn èèyàn now. Wọn ò stop àti máa recruit àwọn èèyàn.
He said àwọn tí wọ́n wà ńbẹ̀, kí wọ́n lay down tó wà lọ́wọ́ wọn.
Ẹ ṣé bá ní kí wọ́n lay down nǹkan tó wà lọ́wọ́ wọn, ṣé wọ́n mìn pé tó bá bá wọn nígbó wọn nípa wọn ni? Anybody támì bá bá nugbó sí, pípa ni.
Ok, ṣé ẹ mọ̀ pé níjẹta, eight Nigeria soldiers were beheaded. Wọ́n gé wọn lórí lọ. And these are the repentant Boko Haram tí wọ́n repent ní last month. The operation was done by àwọn tí wọ́n ní wọ́n repent ní last month, and they came out pé àwọn gé orí àwọn army lọ. Sir, are you there, sir?
Mo wà pẹ̀lú yín.
So irú àwọn army mẹ́jọ yẹn tó dẹ̀ pé bóyá gé orí wọn lọ yẹn, Kò ní sí pé àwọn ọmọ wọn, wọ́n máa fún wọn scholarship. Ìyàwó wọn máa padà máa ta banana àti groundnut lẹ́gbẹ̀ẹ́ títì ni. Àmọ́ wọn máa kiri làkàsẹ́rà, and before you know it, wọ́n máa lé wọn kúrò ní barracks. Àwọn tó wá pa àwọn bàbá wọn yẹn, ọ̀ká tó rí bí oṣù 2 sí wọn bọ́ta ńlá, wọn ti repent. Then ìjọba wọ́n máa dá aṣọ ẹbí sí wọn lọ́rùn, wọ́n á wọṣọ fún wọn, wọ́n á ní kó fi Kùránì búra, and they will be paying them with reintegrating them. Wọ́n ti repentant. Are you ṣe sure pé nǹkan ìbẹ́ẹ̀ yẹn ó normal ṣá? So ọ̀rọ̀ tí mo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, ṣó normal?
Kò normal, yín mo yẹn ò normal.
So what are you telling us now?
No, what me I'm saying is that I don't think any àwọn army tèmi mọ̀ o, mo gbé pẹ̀lú àwọn army dáadáa, mo ní wọn tán wà ní battlefield now. Èmi ò rí pé any army máa rí Boko Haram ń sìn àbí ó máa sọ pé wọ́n ń pa wọ́n ni. Gbogbo ìgbẹ́ ní kán gbé wọn, wọ́n ń pa wọn. Mo èmi gbàgbọ́ very sure wọ́n ń pa wọ́n.
Àní àwọn tí wọ́n gé lórí yẹn nísìn, àwọn tí wọ́n repent last month ni wọ́n géèyàn lórí ní lọ́gẹ́ àwọn army mẹ́jọ lórí níjẹ ní 4 days ago. Wọ́n pa wọ́n, wọ́n lè gé orí wọn lọ.
I'm not aware about that.
Okay, ẹ wà aware, news wà lọ online. Bàbá wa,
No, mo wà aware, mo wà aware pé, no, mo wà aware pé wọ́n gé àwọn sójà lórí. Mo wà aware pé àwọn repentant kìíní ló gé wọn lórí.
Kí bàbá yẹn já dànù
Mo wà aware pé wọ́n gé wọn lórí à. Mo wà aware pé wọ́n gé wọn lórí. But mo wà
Ẹ wà aware pé wọ́n gé wọn lórí. Àwọn wo ni wọ́n gé wọn lórí?
No, mo wà aware pé àwọn repentant kìíní ló gé wọn lórí. That's why I say
Àwọn wo lẹ́rù bí ó gé wọn lórí?
No, I'm not disputing what you are saying. I'm not disputing what you are saying.
Kó sì lọ tó bá pé ìyá
Ẹ má worry sir, ẹ jẹ́ kẹ́lómi sọ̀rọ̀ lórí fóònù, ẹ bá wa gbóhùn sókè sir.
Ẹ wo, ẹ kálẹ̀, ẹ kú ètò jàre.
Àjọ ń ṣètò ní sir.
So firstly, mo kí mummy wa Tọ́sábì, ẹ bá wa kí wọn.
Ah, ẹ dúró sir, kẹ́ tó lọ, kẹ́ tó sọ̀rọ̀ sir, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Bàbá wa Yusuf yẹn, mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Àti ṣó fídíò kan nísìnyí tóbìnrin kan ròyìn bí wọ́n ṣe dóhùn nídòkúdò nínú igbó.
Ah ah, èmi náà máa rí nǹkan.
If that lady is your sister, sir, what, ẹ ní sùúrù sir, bàbá Yusuf mo bá sọ̀rọ̀ o. If that lady is your sister, báwo lẹ ṣe máa feel, sir?
Ẹ má ẹ mi nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí, ẹ ń misquote me. It's as if you
No, mi misquote yín.
Ẹ misquote me. It's as if you putting in the impression that mo nǹkan tó wọ́n ń ṣe, inú mi ń dùn sí nǹkan tó ń ṣẹlẹ̀. Nǹkan tẹ́
Because ẹni Tinubu mọ̀ nǹkan tó ń ṣe and we tó bá máa gba Yorùbá nation.
Tinubu, ṣé Tinubu, ṣé sójà ní Tinubu?
For how long do we wait for Tinubu to play game with our lives?
Ẹ dúró, ẹ dúró, ṣé sójà ní Tinubu? Ṣé Tinubu ló fẹ́ Ẹ dúró, ṣé Tinubu ló fẹ́ lọ sí war front lọ́ máa yìnbọn ni?
Ọ̀dà títún àwọn tó wọ́n mú àwọn tí wọ́n mú àwọn tí wọ́n mú àwọn tí wọ́n mú tí Tí ìjọba Nàìjíríà bá fún wọn pé wọ́n repent, wọ́n ní kó lọ pa wọn, àwọn míì ò ní dìde.
Ẹ dúró, nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni, ṣé ṣé Tinubu ló máa lọ síbẹ̀ ni? Ní ìjọba Nàìjíríà ní Nàìjíríà is a there is labour there is division of labour.
Bàbá wa, ẹ má wọlé sà, bàbá wa, ẹ bá wa gbósókè lórí fóònù.
Kàn ṣe Tinubu ló máa lọ sí igbó ló máa ó tún provide everything fún wọn.
Ẹ bá ẹ bá ẹ bá wa gbósókè, ẹ bá ẹ ní sùúrù sà, bàbá Yusuf, ẹ mú ẹ bá wa gbósókè sà.
Ṣe rí nǹkan tẹ́mi kàn fẹ́ sọ nípa nǹkan tó ń ṣẹlẹ̀, ṣe rí àwọn gọ́ọ̀mẹ̀ntì wa gan ní problem wa. So because tó bá ṣe gọ́ọ̀mẹ̀ntì ní problem yẹn, irú àwọn ìpín yẹn, wọn ní ìdájú máa ẹsẹ̀ sọ pé tán bá tán lọ surrender kìíní kan, kán mú wọn, kán dẹ̀ gbàgbé wọn. So normal normal. So pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn sìn, ṣé tán mú ìyàwó oníyàwó sìn, tán bẹ̀rẹ̀ sí bá sùn nínú igbó tó lo one month ẹ̀, àbí Tinubu, àwọn ọmọ ẹ̀ ṣán lè mú àwọn ọmọ ẹ̀ sìn, kán kó wọn wọgbó, kán ló máa bá wọn sùn, kán máa ṣe wọ́n ṣekúṣe, kán má ti gbà wọ́n láti jọ ẹ̀ tó tí máa yẹn wá bó ọ̀rọ̀ dáadáa. Tinubu ń ṣe coastal road. Ṣé coastal road làwọn ọmọ Nàìjíríà fẹ́ jẹ àbó ti ya wèrè ni?
Ẹ mọ̀ pé àkí ń gba ebú, ẹ mọ̀ pé àkí ń gba ebú láàyè.
Ọ̀rọ̀ dáadáa ló sọ ilé làwa wà tó àwòrán ya wọn ṣe o.
Àkí ń gba ebú láàyè lórí péjì.
Wọn kó sí lọ kán yìí máa sọ ọ̀rọ̀ òṣì tó ń sọ yẹn tó ẹ máa fi tó lọ́jà.
Ọ̀dà À ń bàbọ̀, ẹ ṣeun gan ni. Ẹ̀hún Ọ̀sìnẹ̀ àbí kí lórúkọ yẹn, bá wa gbóhùn sókè. Ọ̀sìndé àbí Ọ̀sìndé, whatever, ẹ bá wa gbóhùn sókè, ṣe wà ń bẹ̀? Ọ̀sìndé ṣe wà ń bẹ̀ àbí Ọ̀sìndé lórúkọ yín? Ọ̀sìndé ṣe wà ń bẹ̀? A máa drop yẹn, má bínú sáà bí màá ní.
Ok, èmi wà níbí o.
Ẹ ní sùn sà, ẹ kà gbé kọ́ lórí fóònù, ẹ bá wa gbóhùn sókè lórí fóònù, ẹ bá wa ṣe ní ìṣẹ́jú 3, bàbá mi.
Ẹ kú ètò, ẹ kú weekend.
Yes sir.
Adá fún
Ẹ bá wa like ètò yẹn ní kí n máa sọ.
Ọlọ́run àdúgbò máa gbàdúrà yín.
Àṣẹ.
Ọgbọ́n ìmọ̀ àtòyè tọ́lọ́run tí wọ́n máa lékún ni.
Àṣẹ Èdùmàrè. Àṣẹ Èdùmàrè.
Àdẹ ìyá wa sábì, mo kí yín o, ẹ̀sọ́ ìyẹ́rẹ́mí adárẹ́ o. Àtìlẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Yá, number one, lórí ọ̀rọ̀ bàbá Tinubu. Ìgbà tẹ sọ́ọ̀sì Jonathan lọ́dún 6, àrí nǹkan tó ṣe fún àwọn ẹbí ẹ̀, right? And then Tinubu sì ọdún 3 náà ti ló ń sìn, ó kọdún kan tọ́ndé kejì. Ṣó dìgbà tán bá lẹ́wù Yorùbá tán kán tó mọ̀ pé ó nídìí pé wọ́n máa ṣe nǹkan?
Àná Yorùbá náà ló dẹ̀ tún máa ń pòwe dẹ̀rẹ́. Wọ́n ní tọ́gbọ́n bá gbọ̀n jù, tọ́gbọ́n bá gbọ́n tó bá pọ̀ jù ńgbà míì, ó máa ń domùgọ̀ o.
Ó máa ń sọ̀gbà di wèrè ni.
Mi ò sọ pé mo sọ pé ó máa ń domùgọ̀ ńgbà míì. Ẹgẹ́ bí sìn, that's the yẹn ni fún bàbá Tinubu. Nǹkan tó bá fẹ́ ṣe é sìn, wọ́n ṣe é fún wa kí Yorùbá máa lọ.
Àwọn bàbá wo
Tó bá mo ti sọ tipẹ́, tí Tinubu bá sọ Nàìjíríà di Amẹ́ríkà àbí China, by the time tó bá ti kúrò ńbẹ̀ ẹ́, one hour after ẹ̀, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní dàrú 100%. And now after tó bá lè sọ another kìíní wọlé, wọ́n máa dàrú. Gbogbo eléyìí tó ń ṣe, tó bá pẹ́ wọ́n mọ̀ pé wọ́n lọ, kì í ṣe pé wọ́n lọ síbẹ̀ fún tara wọn nìkan. Báyìí sọ pé èmi nìkan ló kù, èmi nìkan ló kàn rádà. Tó bá pẹ́ ti Yorùbá ni, ó yẹ kí olóyè Ìgbòho ti lọ sí ibi tán ní àwọn ọmọ yẹn wà. Mo dẹ̀ ń sọ, mo ní nǹkan tó ti mú Tinubu tó ń declare state of emergency ní Rivers State, tí gómìnà ò bá gbọ́nà, tó ò bá gbọ́rọ̀ sí wọn lẹ́nu ní Ọ̀yọ́ State, why tó lè declare state of emergency? Àbọ̀ lágbára yẹn ni.
Àmọ́
Àbọ̀dé wọ́n tún ti pa ẹlòmíì bẹ́ẹ̀ bí adìyẹ ni. Ìwọ́n gbé kí náà kò yé mi tí tó bá yẹ pé wickedness, because èèyàn máa ń fi píìnì gúnra ẹ̀ wò kó tó gbogbo àwọn kìíní tì. Ẹ wo general tó náà pa yìí bẹ́ẹ̀, nígbà tí general ẹ̀ wà ní service tí gbogbo ẹ̀ lọ́mbà ẹ̀ tó bá sọ àmàtí ọ̀ ní ṣe kankan bẹ́ẹ̀. Àdúrà tẹ́yìn náà ń gbà, because ẹ̀yin náà emotional náà ẹ̀ ń tẹ̀ bọ̀ pé wọ́n pa general, àwọn bá pa, àbí kọ́ tẹ̀ pa gómìnà mẹ́rin ní South West, kọ́ pa senator bíi 20. By that time wọ́n á mọ̀ pé yes, ó ti ṣẹlẹ̀.
Ó ti dójú ẹ̀ ń sẹ́yìn.
Àdúrà tẹ̀mí tẹ̀ ń gbà nìyẹn. Wọ́n máa pa àwọn kọ́ tẹ̀ fi àwa tá a ti rọwọ́ sẹ́nu yìí, kọ́ fi wálẹ̀, kọ́ lọ́ máa mú àwọn tó lówó yìí, kọ́ mú wọn, kọ́ pa wọ́n. By that time wọ́n á mọ̀ pé yes. Gbogbo kí ni ó ti súnyàn, kò lè jí láyé ẹ nílùú òyìnbó, anywhere tó wà, kó gbọ́ nǹkan rẹ nípa Nàìjíríà. Nígbà tẹ́nìkan dé bí nígbà yìí tó ní kó sá road tó ń ṣe ń kọ́, ṣé kó sá road ní ẹlẹ́mí? Kó sá road ní security? Àbí nítorí pé kò tí ì ṣẹlẹ̀ sí, àbí kò tí ì ṣẹlẹ̀ sẹ́bí ẹ̀, wọ́n tó gbọ́n bèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ sì ó ń ṣe gáàdì ẹ̀. Àbọ̀dìgbà tó bá ṣẹlẹ̀ sí everybody, kó rí everybody tó pé èèyàn lè sọ pé ọ̀nà bá sùn yìí sí ẹnìkan bá sùn like bí 5, 6 years. Ìyá wà ń bẹ̀, ìyá wà ń bẹ̀, ọmọ wà ń bẹ̀, ọkọ ẹ̀ wà ń bẹ̀, ojú wọn, ojú àwọn mẹ́ta lọ́ndẹ̀ ń bára nọ́mbà Tí bàbá ọkùnrin níyàwó ẹ̀ tó ń bá sùn, tí bàbá rọmọ ẹ̀ tó ń bá ìyàwó ẹ̀ tàtọ́mọ ẹ̀.
Nọ́mbà sùn.
Àwọn èèyàn tó ń pè nǹkan tó fẹ́ jẹ, àwọn political activists yìí tó ní wọ́n ti dàrú, wọn ò mọ nǹkan tó máa ń sọ ń bẹ̀ tó pé owó tó ń gbà. Ìjọba ìbí legacy ó ti ń jáde sí nígbà tó ti ń dàbò, bóyá òun náà ti ń fi lọ́wọ́ ọwọ́ yẹn lára ẹ̀ sìn, ó ń jáde. Makọmakọ dẹ lóye, makọmakọ lóye ni ó máa kàn wọ́n, ó fẹ́ wọ́n kọ̀, ó máa kàn wọ́n.
Bàbá wa, ẹ ṣeun, ká tún gbé kọ́ọ̀nù. Ẹ ṣe gan. Ẹjọ́ ẹ̀yin.
Àdúrà yẹn àgbà, ìyá mi, ẹ ṣe jàre.
Àṣẹ Èdùmàrè.
Kí ni ó ń bí yànnú ó ń bí yànnú gan.
Ẹ má bínú. Ẹ má bínú. Ẹjọ́ ẹ̀yin èèyàn, ẹ bá mi download Tap Tap Send, ẹ lo promo code Abiola223 fún gbogbo ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ́ fẹ́ send owó sí Nàìjíríà. Direct deposit là ń ṣe. This is the only way you can support me. I am not asking for money. I am not telling people pé ẹ jọ̀ọ́ o, a fẹ́ lọ gbé kinní kan o, ẹ jọ̀ọ́ o. Tap Tap Send lélẹ̀, ẹ bá mi download, ẹ lo promo code Abiola223. Lákọ̀ọ́kọ́ tó bá fẹ́ send owó sí Nàìjíríà, Tap Tap is TAPTAPSEND, tap bí ẹni pé omi. Then ẹ bá mi lo promo code mi, Abiola223. This is the only way you can assist me. I'm gonna sit here 3, 4 hours and tẹ́ bá fún mi ní gift, máa gbà o, but mi ò bí a gift tẹ́ máa fún mi lórí TikTok, mo yóò sanwó iná lásán, talk less pé bí a máa sọ pé but I will still come out and talk. So ẹ bá mi download Tap Tap Send tẹ́ wà nílùú òyìnbó. Ẹ tẹ́lẹ̀ tí ìlú ó, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ bá mi advertise ẹ fún àwọn èèyàn yín. Ẹ má jẹ́ aládàá nìkan jẹ. Ẹ̀yin tẹ́ tí ìlú ẹ dán wò kẹ́rí pé rere lolúwa. Lákọ̀ọ́kọ́, tẹ́ bá fẹ́ send owó sí Nàìjíríà, tẹ́ bá lo Abiola223, ẹ gba $10 lọ́fẹ̀ẹ́. Even kẹsẹ́ ní $2, ẹ gba $10. Kódà kẹsẹ́ ní £2. Ah, ẹ ṣé, wọ́n ti fún mi ní rumú. Ẹ ṣé, God bless you. Kódà kẹsẹ́ ní £2. Mo láti fi abẹ́rẹ́, mo gbọ́dọ̀ láti fi kíni ẹsẹ̀ because kò show níbẹ̀ yẹn, wọ́n wò mí bí. So ẹ máa sì gba $10 ní ọ̀fẹ́. Ẹ ṣé gan, bàbá wa, ọmọ ọba, ẹ máa get ready. Kagbé sáré gbé kọ̀ lórí fóònù. Ẹ bá wa gbọ́n sókè, ìyá mi.
Ìyá mi, ojú òní tì yín.
Àṣẹ Èdùmàrè.
So ẹ wò, ẹ kúṣẹ́. Number one, wọ́n ní àwọn ọdẹ Yorùbá kan wà ní Ọ̀yọ́ tí wọ́n lọ nú igbó, wọ́n ní wọ́n kó wọn lénìí. Mi mọ̀ bóyá ẹ gbọ́, bóyá ẹ gbọ́.
Àná ni a ti ṣe mọ́ ṣò.
Oh, okay, bóyá mo miss part yẹn. Number two, President Tinubu, ẹ ti lo ọjọ́ àárọ̀, ẹ lo ọjọ́ ọ̀sán, ẹ wà nígbà alẹ́. Ìbéèrè mi tí mo máa ń bi yín, kí lọmọ Yorùbá fẹ́ mọ̀ yín fún? Wọ́n ti fẹ́ẹ́ pa gbogbo ọmọ Yorùbá tán, ẹ dákẹ́. Ikú tó ń pa ọ̀gá ológun, ẹ̀yìnkùlé ilé yín ló wà tó ń kanlẹ̀kùn. Nǹkan tẹ́mi pé àwọn tó ní ilẹ̀ Yorùbá yẹn sẹ̀, àwọn tí wọ́n fi ẹ̀jẹ̀ wọn dá ilẹ̀ Yorùbá yẹn, wọn ò ní jẹ́ kí àwọn olórí burúkú kankan bàjẹ́. So àwọn wọ̀nyẹn, mo mọ̀ pé wọ́n á dìde, wọ́n á dẹ̀ jà fún àwa tí a ní ẹnì kankan. Àwọn tí wọ́n fi ẹ̀jẹ̀ wọn tẹ ilẹ̀ Yorùbá dó, tí wọ́n fi òógùn ojú wọn tẹ ilẹ̀ Yorùbá dó, tí wọ́n ṣe fún ẹ̀yin láǹfààní tẹ́yin fi di president lónìí, ẹ̀yin tẹ́ ẹ wà ní governor tẹ́yin fi di governor lónìí, àwọn baba ńlá wa àwa yìí wọ̀nyí yìí ni. Tí ẹ̀yin tẹ́ ẹ wà ní senate tẹ́ ẹ wà ń bẹ̀, àwọn baba ńlá tiwa ni. But tẹ́yin rò pé ẹ ní orí méjì tẹ́ fi ń fi ìyà jẹ àwa ọmọ aláìní ẹnìkan, ṣé rí gbogbo àwọn wọ̀nyẹn, wọ́n á béèrè lọ́wọ́ yín.
Àṣẹ, àṣẹ.
Tilétilé, tẹbítẹbí yín ni wọ́n á béèrè, torí agbára tẹ́ lè fi gba àwọn ọmọ aláìní ẹnìkankan ó wà lọ́wọ́ yín. Ọmọ ọdún 1 wà nínú igbó, ọmọ ọdún 2 wà nínú igbó, àwọn ìyá àti bàbá wà nínú igbó, àmọ́ àwọn ọmọ tiyín, ẹ̀yin fi wọ́n sí òkè òkun níbi tí ò ti sí wàhálà. Ṣe rí àwọn tó nílẹ̀ yẹn, wọ́n á béèrè lọ́wọ́ yín. Wọ́n á béèrè lọ́wọ́ yín ní ọ̀sán, wọ́n á béèrè lọ́wọ́ yín ní àárọ̀, wọ́n á béèrè lọ́wọ́ yín ní ìyálẹ̀ta, wọ́n á béèrè lọ́wọ́ yín ní òru jìjì, wọ́n á béèrè ní ọwọ́ yín.
Ẹ
Ní agbára àwọn tó nílẹ̀ yẹn, wọ́n á bí yín.
Ẹ ṣe, màámi.
Ṣe rí gbogbo ṣe mo ẹ jọ̀ọ́, ìyá mi, ẹ fún mi ní ìṣẹ́jú kan sí i. Ṣe rí àwọn tó wà níbẹ̀ yẹn, tìbànújẹ́ ni mo fi ń sọ̀rọ̀ lójoojúmọ́. Ṣe rí àwọn ọmọ kéékèèké wọ̀nyẹn, ẹlẹ́dàá wọn á dìde, á dẹ̀ jà. Mo wá fi Sunday Igboho àti gbogbo àwọn tí ó dìde láti jà nílẹ̀ Yorùbá, mo kó wọn lé àwọn alálẹ̀ lọ́wọ́, kán bá mi dúró tì wọ́n. Àyùn lọ, àyùn bọ̀ ń lò lọ́wọ́ mọ́ yún ẹnu, wọn á ṣe àṣeyè, wọn á ṣe àṣeyọrí. Ojú òní ìyá Yorùbá wuyì, ẹ ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ, ẹ ní sunkún lórí ọmọ, ẹ ní sunkún lórí ọkọ, ẹ̀yin náà wà ní dòkú. Nígbà tílẹ̀ Yorùbá bá dúró, àní fi ẹnikẹ́ni wa ṣe àwátì lágbára Ọlọ́run. Gbogbo àwa tá à ń dìde, tá à ń sọ̀rọ̀, ojú òní tì wá, àní wọ ẹnìkankan wá tí ẹ ṣeun, ìyá mi. ẹ mọ bí tó bọ̀.
Ẹ ṣe gan. Ẹ ṣe gan, thank you. Ọmọ ọba, ẹ bá wa gbóhùn sókè sà. Ọmọ ọba.
Ẹ ok, ẹ ṣe o. Ṣe rí nǹkan tí mo kàn máa sọ bẹ́ẹ̀ ni pé mo kí gbogbo ara lé, mo dẹ̀ kí olùwàwí, mo kí yín o, ẹ kú ètò.
Ẹ ṣe sà.
Kú ètò. So Ọlọ́run máa bùkún yín, ẹ̀ ní rí wàhálà.
Àṣẹ.
Ọmọ yín náà ní wọ wàhálà, àwọn ẹbí yín kan ní wàhálà o.
Àṣẹ, àti gbogbo wa náà, ẹ ṣe.
So nǹkan tí mo fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé ṣe rí problem ta ní nílẹ̀ Yorùbá, Tinubu ti pín, ó ti pín Yorùbá sí wẹ́wẹ́. Tinubu ti pín wa sí wẹ́wẹ́. That's why ní Yorùbá, mi ò lè sọ, mo sọ láti sọ pé orí Yorùbá ò pé mọ́, orí wa ò pé mọ́. Bí àwọn kan bá ṣe ń jà pé bí nǹkan lè da ókè, látijọ́ tí Tinubu ti wà ń bẹ̀, kí ló lè tọ́ka sí pé òun ṣe fún ẹ̀yìn fún ilẹ̀ Yorùbá, talking of gbogbo Nàìjíríà generally? So advice tí mi ò lè mú wá ní pé kí àwọn kọ́ máa fi ṣe Yorùbá nìkan, pé ok, ọmọ wa ló wà bẹ́ẹ̀, kí àwọn dá ìjọ náà kán dìde. Ṣebí federal kan ló ń bọ̀ nílé Ọ̀yọ́ yẹn, kó wá síbẹ̀. Àwọn kan lè tẹ̀sí bùsùn pé ó ń bọ̀ bẹ́ẹ̀, so kó wá síbẹ̀, kí gbogbo Yorùbá dìde, torí irú ẹni tó bá sùn sìn kì í ṣe ọmọ Yorùbá, ìran kan làwọn yẹn náà. Sójà tó ń pa kì í ṣe ọmọ Yorùbá, ìran kan làwọn. Bọ̀ tí wọ́n bá dìde, ṣé rí àwọn òyìnbó tí kò sí gbogbo problem fún wa, divide and rule lọ fún wa. Wọ́n tọ́ pé ẹnu wa ò lè kò, ẹnu wa dẹ̀ ti kò, kò sí bá ṣe fẹ́ gbára wa. But ibi tí ayé lójú lọ sí, ẹnu ti ń kò díẹ̀ díẹ̀.
Bí yóò bá ti dìde, iṣẹ́ kò sí ní kò lè sí kí ẹ ṣe lè wà kó má sọ ọmọ àlè nínú ìlú. Àwọn ọmọ àlè Yorùbá pọ̀. So torí mi ò mọ̀kàn tí Tinubu jọ́sí Tinubu ti wà ń bẹ̀. Òkè ìgbà tó bá ṣe ọ́ ní kó ṣe lẹ́ẹ̀kejì, tó bá ṣe lẹ́ẹ̀kejì tó ṣe rábaràbà tó tẹ àwọn ọ̀sùn kéré lọ, tó wá kúrò mẹ́ lọ́dún 4, kí ẹ̀rù kó máa ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá?
Ogun dé nìyẹn.
Ẹnikẹ́ni bọ̀dì kẹ́rù ẹ̀ kó máa sá lọ ni. Ẹni tó bá ti rí sá lọ, kó lọ bá Fúlàní pé mo dé o, ẹ fún mi lórúkọ nẹ́ẹ̀sì nìyẹn.
Ká máa lọ
So kò sí kẹta fẹ́ ṣe mọ́ pé kó lọ fún wọn kó fún lórúkọ ni, torí ẹni tó bá ti jọ̀wọ́ ara ẹ̀ ṣe bó ti ṣẹlẹ̀ gáà kìrìsìn, àwọn state kan ti lọ ń bá Fúlàní pé àwọn máa san tax, wọ́n dẹ̀ sì san tax fún wọn. Bọ́ bí tó lọ yẹn lọ nìyẹn. Gbà tí tó bá wà láwo tí Fúlàní kó wá capture gbogbo everybody, ojú wa já, torí àwọn kan decide wọ́n side Tinubu, side Tinubu. Tinubu dẹ̀ rí ó nǹkan tí ẹ pé òun fẹ́ ṣe ọdún 4, pé Buhari ṣe ọdún 4 ló máa ṣe tòun, òun ló wà after kò wà after anything.
Ọdún 8.
Wọ́n pààyàn pààyàn ọdún 8 àmì pé tẹ Buhari ṣe ọdún 8, òun náà láti ṣe tòun, òun ló wà after, kò wà after pé wọ́n pààyàn, wọ́n pààyàn. Ẹni tí wọ́n ní pààyàn tó ní òun kọ́ lọ surrender, ṣé oríṣi náà ni oríṣi náà Boko Haram kọ́ lọ surrender bẹ́yẹ pẹ̀lẹ́nu ẹ go and surrender your this thing unless jọ̀wọ́ ti ń sọ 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 kí ló padà ó dé airport Bẹ́ẹ̀ ni ó dé ìlú kan náà, ó ní kò lè happen mọ́, kò tí kúrò lu ẹran tuntun gbéyàn.
Unless they should ready for war.
Ṣé ẹni tí ó sọ̀rọ̀ tí ọ̀rọ̀ ò múlẹ̀, ṣé èèyàn nìyẹn? So iṣẹ́ rí ọ̀rọ̀ èsì kì í ṣe Yorùbá nìkan ló kàn, gbogbo Nàìjíríà ló kàn. Ṣé rí àwọn ẹlẹ́yàmẹ̀yà yẹn, òun náà fi divide wa. Tí ẹ̀rọ kí àwọn Haúsá kan gbà kan, àwọn Haúsá kì í ṣe Fúlàní o, wọ́n ní pé kí Yorùbá gbà wọn àti Ìgbò kan gbé káwọn pa wọ́n pọ̀. Ṣé tí wọ́n bá pa wọ́n pọ̀, ẹni pé Nàìjíríà da. Ṣé rí tàwọn army, ṣé rí tàwọn army, ọwọ́ ara wọn ló fi ṣẹ́ra wọn. Ṣé rí máà tó ń pa yẹn, ṣé tí wọ́n wo gẹ́ẹ̀ tí àbí gẹ́ẹ̀ tí bí woman tí ó pariwo ńgbà yẹn pé wọ́n rape, wọ́n ṣe kíní, wọ́n gbé sínú kíní inú àpò.
Ah, ẹ bá wa tẹ 444, ẹ má bá wa sọ ní Yorùbá o.
máa ló ṣe Inú àpò kí yé. Ah, ok.
Ẹ bá wa power tap lórí show yẹn jọ.
Sorry jàre.
It's okay, go ahead please, faster. Ẹ bá ṣe power pàṣẹ.
Ẹhẹ́n. So gbogbo nǹkan tí àwa youth wa, nǹkan tá máa jẹ lẹ́ni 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 là ń wá. Ṣèbí ààrẹ náà ni ẹni tó lọ ń gba owó lọ́wọ́ àwọn agbésùmọ̀mí tó wá ní kó wá mú owó ńlá wá, tó wá pariwo kẹgbà wọn gbà tó fẹ́ gbowó ta ló pè? So àwọn youth wa, wọn ò gbọ́n rárá tọ̀. Àwọn ní problem gangan tá a ní torí àwọn àgbà ti àwọn àgbà ti contested.
Ó dáa. Ẹ ṣeun bàbá wa, bàbá wa bá wọn. Ok, eye witness, ẹ bá wa eye matter, bá wa gbóhùn sókè. Ẹ ṣe gan sir, God bless you. Eye matter, bá wa gbóhùn sókè.
Ẹ kálẹ́ o, Ẹ kálẹ́ o, Yorùbá wuyì.
Ẹ kú dédé àsìkò yìí sà.
Ẹ kálẹ́ gbogbo ilé. Ẹ jọ̀ọ́, ṣe rí
Mr. Kẹ́hìndé, ẹ̀yin nìkan lẹ nífẹ̀ẹ́ wa tẹ́ bá wa tẹ 444. God bless you. Yàrá Stella náà ti bá wa tẹ, ṣe gan. Ẹ bá wa gbóhùn sókè bàbá.
Ọ̀pọ̀lọpọ̀ nínú wa tá a wà lórí platform yìí ń sìn á pẹ̀lú problem tí Nàìjíríà ní o, tí Yorùbá ní o. Reason tí mo dẹ̀ fi sọ bẹ́ẹ̀ ni pé ṣẹ́rí tí a bá rí nǹkan tá a ṣe bí nǹpa àrí, àwa fúnra gan jẹ́ problem.
Okay sir.
Kí n dẹ̀ là sílẹ̀ sí i, gbogbo ẹni tó báyìí ń sọ wípé bàbá àwọn Tinubu, bàbá àwọn Tinubu, you are a big problem to Yorùbá race. Torí pé ẹ jẹ́ ká wo kinní yìí, tí gbogbo wa bá lajú ta rí pé ẹni yìí is our problem, tí gbogbo wa bá pariwo pé problem wa rèé, ó lè ṣe nǹkan díẹ̀. But kí ó jẹ́ èèyàn tó jẹ́ problem wa ní gbogbo wa máa ní pé ẹ grandfather yín Tinubu, bàbá yín Tinubu. Number one, ìgbà tí Tinubu máa dé ibẹ̀ yẹn, kò ní plan fún ẹni ọmọ Yorùbá. Ẹ jọ̀ọ́, ń torí Ọlọ́run, ṣé Tinubu ò mọ bí problem Nàìjíríà ṣe tó ni? Ṣé ìkọ̀kan nu wa yìí ṣó mọ understand problem Nàìjíríà tó Tinubu kó tó débẹ̀ as president ni? Kẹ̀dẹ̀ máa wo lákọ̀ọ́kọ́, he knew how big the problem was. Ó lọ yá owó, ó fi gbogbo wa yáwó, ó fi ra private jet tó ń change plane president ńgbà yẹn. Ṣe rò bóyá kò mọ̀ nǹkan tó ń ṣe ni? He secured himself. Ẹ jọ, ẹni bá máa help wa ní Nàìjíríà, ní Yorùbá, níbi tó dé yẹn, onítọ̀hún fúnra ò ní kọ́kọ́ ambition mọ́ra.
Gbogbo àwa tẹ bá dẹ̀ ń ro bóyá Tinubu fẹ́ ṣọdún 8, ṣe la kàn jẹ́ òpònú tájọ́ dẹ̀ tá à ń tanra wa. Tinubu ti ní plan bó ṣe wà ń bẹ̀ yẹn. Ó ní plan pé tóun bá lu ọdún 8 òun, ó ní plan fún Rẹ̀mí Tinubu. Tinubu ní plan fún Ṣèyí Tinubu. Nǹkan tí kò dẹ̀ ní jẹ́ kó ronú gbogbo wa nìyẹn. You see, all of us should just speak out the truth about this thing. Àwọn òpònú ọ̀dẹ̀, wọ́n ní pé ó ń ṣe títì. Ṣé wọ́n mọ iye ọdún, wọ́n mọ ọmọ ọmọ wọn tó ti fi yáwó lórí títì tó ń ṣe yẹn? Then títì tó ń ṣe yẹn, ṣé wọn mọ̀ pé Ṣàgọ́ yìí ló ń ṣe, ọ̀tá Yorùbá, ọ̀tá Nàìjíríà? Ṣé wọn mọ̀ pé Ṣèyí Tinubu ó jẹ́ director lórí company tó ń ṣe títì yẹn ni? Ìyàn fi ó fi generation wa to the fifth generation, ó fi yáwó láti enrich ara àti ọmọ ẹ̀. Àwa ọ̀dẹ̀ kan dẹ̀ ń pé bàbá wọn Tinubu.
Ẹ má kígbà kan máa búyàn lórí péjì wa sà. Ẹ kàn lè sọ̀rọ̀ yín sà.
So ìyẹn number one. Then àwọn èèyàn sọ pé ẹ Ṣèyí Mákindé ò ṣe kínní, àwọn ọba ò ṣe kínní. Ṣé ẹ mọ̀ pé èèyàn kan ṣo ló wà ń bẹ̀ ni? Kò sí governor tó máa sọ̀rọ̀ á kọ́ wo body language president. They must speak to the body language of the president. Ọba kan ò lè sọ̀rọ̀, á speak to the body language of the president. Ẹ jẹ́ kí n sọ fún yín o, tó bá jẹ́ ọ̀la yìí ní Tinubu wòó pé ó yá, òun máa ṣe, òun máa stop gbogbo madness yìí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kò ní tóṣù 6. Ẹ wá wò ó sìn, àwa mi ẹ ti ní kí n má sọ mọ́. Àwa kan sọ pé wọn gbà wọn ti kíní lẹ̀ ti Ọ̀yọ́ sílẹ̀ torí pé àwọn tó wà ń bẹ̀. Ṣé ẹ gbọ́ pé wọ́n kó àwọn tó wà nínú igbó ní Èkìtì? Ṣé ẹ gbọ́ pé wọ́n kó àwọn tó wà nínú igbó lógùn? Ṣé ẹ gbọ́ pé wọ́n kó àwọn tó wà nínú igbó ní lẹ́kọ̀ọ́ ni? Àbí àwọn pípọ̀ yóò sí bẹ̀ ni?
Àwọn tèkìtì yẹn àwọn tèkìtì yẹn sì wà nùgbò. Àwọn ọmọ Èkìtì ò tẹ̀ sọ nípa ẹ̀.
Wọ́n gbogbo ìwà ń bẹ̀ gbogbo ìwà ń bẹ̀, wọn ò sọ nípa ẹ̀.
I don't know why Èkìtì people are not speaking up.
And all of us are saying pé ẹ torí àwọn ọmọ tó wà nínú igbó lọ́yọ̀ọ́ ni wọ́n ṣe lọ attack wọn. Gbogbo àwọn bí tó jẹ́ pé àwọn èèyàn wà tó ń tí ká àwọn ọmọ ń kọ́. So wọ́n ń dúró sí ó dìgbà tó ń bá ká àwọn ọmọ lóògùn ká tó sọ pé ẹ ká tó kó yẹ̀yẹ́ mọ̀ra pé torí àwọn ọmọ tó ń kó lóògùn ni. Ó dìgbà tó ń bá ká àwọn ọmọ ní Kòròdú ká tó sọ pé àwọn ọmọ tó ń kó ní Kòròdú ni. Àbí wọn mọ ibi tí gbogbo àwọn people yìí wà ni? Wọ́n kàn fi ẹ̀mí wa ta kite. Wọ́n dẹ̀ fi ẹni, but àwa fúnra wa tí wọ́n fẹ̀mí ẹ̀ ta kite, àwa fúnra wa la tún jẹ́ defender wọn, àwa fúnra wa la tún protect wọn, àwa fúnra wa la tún defend wọn.
Ó dáa, ẹ ṣe. Ó dà. Bàbá wa Bàbá wa, ẹ ṣe, ẹ ṣe gan-an. Ẹnìkan ni mo jọ Fọláṣadé Tinubu, ṣé lóòótọ́ ni? Olúmúyìwá, bá wa gbóhùn sí bàbá wa.
So
Àwọn èèyàn appreciate yín gan ni fọ́rọ̀ tẹ́ ń sọ yẹn. Ẹ ṣe gan ni.
ẹ jọ̀ọ́, ẹ má pe bàbá wa mọ́. Ẹ jọ̀ọ́, ẹ má pe bàbá wa mọ́. Bàbá wọn ní Bàbá wọn ní.
Kálẹ́ o.
Ẹ̀yin la pè ní bàbá wa, ẹ̀ ń bínú ní àìmàtà.
Ah, ok O, ẹ má bínú, mo rò
Ògúndé o.
Ẹ kálẹ́.
bóyá bàbá wọn ni.
Ògúndé o, àìmàtà ò fẹ́ gbọ́ bàbá wa o. Olúmúyìwá, bá wa gbóhùn sókè.
So ẹ jọ̀ọ́ Ẹ jọ̀ọ́, tí a bá lè, if we can get that right, then we will know what will go.
Ẹ kálẹ́ o. Ẹ kú ètò.
Then fún Very Dark Man tó jáde,
Ẹ kálẹ́ o. Ẹ kú ètò.
Ẹ bá bàbá wa afún yín ní ìṣẹ́jú kan sí àìmàtà, ìṣẹ́jú kan because àwọn èèyàn fẹ́ sọ̀rọ̀.
fún Very Dark Man Fún Very Dark Man tó jáde, gbogbo òṣùbà lèmi gbé fún o.
Ok.
Mò ń sọ fúnra mi, mi ì mọ reason.
Hello. Ẹ kálẹ́ o.
Olúmúyìwá, fún wa 1 minute sà. À ń gbọ́ yín, ìṣẹ́jú kan sà.
Mi ì mọ reason tí anybody fi wà ní Nàìjíríà tí ò jáde síta fún protest. I don't know. Nàìjíríà, ó yẹ kí wọ́n ti down tool, kán ti shut down ìlú yẹn sìn. Ṣó dìgbà tán bá kó gbogbo yín, gbogbo wọn tán ni?
Ó dà, ẹ ṣe.
Ṣẹ́ni ṣe ló dàbí nǹkan àwa tá wà ń ta ni ọ̀rọ̀ yìí ń dùn. Àwọn tó wà ń lé gan wọn ṣe bí nǹkan ọ̀rọ̀ yìí dùn wọn.
Ó dà, ẹ ṣe gan bàbá wa àìmàtà.
And it's a pity.
A sì tún mọ̀ gbà kẹ́ bá wa sọ̀rọ̀ sí.
Thank you.
Olúmúyìwá, bá wa gbóhùn sókè sà.
Thank you for the time given to me.
You are welcome, sir. Olúmúyìwá, bá wa gbóhùn sókè sà. Bàbá wa Olúmúyìwá, gbóhùn sókè.
Ah, ẹ kálẹ́, ẹ kálẹ́, ẹ kú ètò.
Brain, ẹ̀yin ló máa kàn lẹ́yìn wọn.
Ẹ kálẹ́, ẹ kú ètò, ṣé ń gbọ́ mi?
Àjọ ń ṣètò ní sà. Welcome, sir.
Ẹ kálẹ́, ẹ kú ètò, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín sà, à ń gbọ́ yín.
Yeah. Ọ̀rọ̀ mi, ok. Ọ̀nà méjì lèmi fẹ́ dá sínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹlẹ́ẹ̀kínní, mo jẹ́ ẹni tó support Yorùbá Nation, but nǹkan tí mo rí ń bẹ̀ ni wípé nípa, especially nípa àwa Yorùbá, a ní láti wà very very careful, especially nípa, hello, ṣé ń gbọ́ mi?
Okay, sir.
Ẹ má gbọ́ wa nínú ilé, à ń gbọ́ yín sà. 3 minutes ọ̀rẹ́ máa lọ, ẹ̀ tí ń lo one minute lọ sà, à ń gbọ́ yín sà.
Especially àwọn Fúlàní yìí, àwa Yorùbá, ó yẹ ká wà very very careful. Mo recently mo deep into nǹkan tó ṣẹlẹ̀ ní Ìgàngàn yẹn. Ọpẹ́lọpẹ́ Sunday Igboho tó gba àwọn ará Ìgàngàn lọ́wọ́ àwọn Fúlàní, and àwọn èèyàn wa ló ń fún àwọn people yìí láàyè tó ń fi ń wọlé sí wa lára, tó ń gbalẹ̀, tó ń gbàyàwó ọba, tí wọ́n fi, especially wọ́n fi ọmọ wọn fún àwọn leaders wa ní ilẹ̀ Yorùbá. Tó ń bá tẹ̀ tí ní position traditional ruler sí ẹ báyìí, wọ́n máa snatch power ń bẹ̀ ni. So gbogbo àwọn nǹkan yìí, ó yẹ ká wà very very careful. Àwọn èèyàn wọ̀ wà careful pẹ̀lú ẹ̀. Ẹ̀kọ́ tí ọba wo ń sọ ní àná lórí internet, tó ń sọ pé àwọn Fúlàní tó ń wà lágbègbè òun, pé wọ́n ti di ọmọ onílùú. Ẹ máa gbọ́ ìyẹn, ọba wo Olú Ìwó, ó máa sọ pé àwọn Fúlàní tó wà ní Ìwó yí pé wọ́n ti di indigene. All these things, àwa gan wà very our security conscious, but mi ò mọ reason tó fi wá rí báyìí. Tó bá dọ̀la, máa bú Tinubu, a máa ṣe lé, a máa ṣe yẹ. Àwọn tó jẹ́ àfọ̀bàjẹ́, kí náà ń wò, kí náà ń ṣe, táwọn máa vet àwọn èèyàn tó ń fi sórí, tó ń fi ń jọba, tó yẹ pé àwọn náà là ń fọwọ́ ara wa fa wàhálà? And secondly, bá a ṣe sọ pé a fẹ́ gba Yorùbá nation yìí, a lè gbà pẹ̀lú violence. Kò dẹ̀ sí tá a bá sọ pé a support Tinubu fún second term yìí, tá a la fẹ́ support? Ṣé Àtìkú la fẹ́ support ni àbí the second person? Tí political power yẹn bá ṣe wà lọ́wọ́ wa, a sì ní edge láti achieve anything tá a bá fẹ́ achieve. Thank God, recently àwọn house ti pass the state police, and mo sì ní bí èmi kò ń ṣe pé bóyá mo jẹ́ APC member o, àbí èmi náà support Tinubu tẹ́lẹ̀ o, but Nigeria setup ó wà complex gan, ó dẹ̀ require ká fi ọgbọ́n ká fi tó. So nǹkan tí mi ní láti sọ nìyẹn.
Ó dáa. Ó dáa. Bàbá wa, ẹ ṣé gan-an, a dúpẹ́ lọ́wọ́ yín. Èmi kàn fẹ́ sọ pé tó bá ní ó máa ya níbù, tó bá lọ ya lóru, because Jonathan, 6 years tó fi wà ń bẹ̀ ló fi equip ìlú ẹ̀. Tó bá sọ fún Jonathan pé kò ní lọ sí another 4 years, ó máa jiyàn. So bàbá wa Tinubu yìí náà sì, tó bá sọ pé ó máa ya ní ìbò, tó bá lọ ya lóru la ṣe ń pariwo bẹ̀tẹ̀. Ṣe gan-an dúró ẹ̀ bá wa gbóhùn sókè.
Ẹ ṣeun gan.
Ẹ káàbọ̀ sà.
Ẹ kú ètò. Yes ma. Mo fẹ́ bẹ̀rẹ̀ láti ibi tí wọ́n ti stop nísìn.
You have three minutes sir.
Ẹ rí ẹ jẹ́ Ok, ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀.
3 minutes sir, let you.
The truth is pé Tinubu wà ń bẹ̀, ò sọ pé a máa gba Yorùbá nation. Ẹ jẹ́ ká kọ́kọ́ mọ̀ yẹn. Wọn kì í gba nation báyìí pé nítorí tribe yẹn wà ní government. Ìyẹn kan náà sọ lẹ́ẹ̀kan pé ẹ béèrè nǹkan tí ó ṣe, ó ń sọ pé ó ṣọ̀nà. Ẹ rí i pé wọ́n kọ́ stammer náà kan sọ pé ó ṣọ̀nà because gbogbo wọn mọ̀ pé kò ṣe anything. Tẹ́ bá dẹ̀ wo ọ̀nà méjì tí wọ́n sọ yìí, ibo ló wà? Lagos State. Ṣé Lagos State nìkan ní gbogbo South West ni? Ibẹ̀ ni gbogbo ẹ ti bẹ̀rẹ̀. So one thing tó yẹ ká kọ́kọ́ mọ̀ ni pé when we are talking about commander in chief of armed forces, ìyẹn ní ọ̀gá any arm, any force tó ń carry arm, any personnel tó ń carry arm, òun lọ̀gá wọn. So if he wants all these menace láti end lónìí, ó máa end. So if they are playing politics, ẹ jẹ́ ká mọ̀ pé wọ́n ń play politics. Ah, ìgbà tí Gumi jáde tó sọ pé president ò lè sọ pé òun ò mọ orúkọ àti ibi tí àwọn bandits yìí wà, ṣé di ọ̀la ṣé president ṣó debunk nǹkan tí bàbá yẹn sọ ni, nǹkan tí Gumi sọ? Kò sọ anything about it now. Ìgbà tí wọ́n fẹ́ lọ kidnap àwọn èèyàn ní school, tó yẹ pé àwọn security personnel wà ń bẹ̀, tí order wá pé kí wọ́n kúrò ń bẹ̀, ìgbà tí wọ́n kúrò ń bẹ̀ tán ni wọ́n kidnap àwọn ọmọ yẹn ní school tí wọ́n dẹ̀ ṣe kínní dọ́là. Ṣé president sọ̀rọ̀ lórí pé ta ló give order yẹn? So let's be sincere with ourselves. Má jẹ́ ká máa play politics pẹ̀lú life ara wa. The fact pé they are not ready láti curb.